Ẹ sáwèrè àti gbogbo àwọn group tó ń speak fún. Nobody, kò sẹ́ni tó kí ẹ̀, kò sẹ́ni tó ní ìran yín o. Ó ti yé. Mo ń bọ̀. I want to play this now for you. I don't ní orí ní o. Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, olórí burúkú. Ọjọ́ tó bá ti fẹ́ sọ̀rọ̀, tó bá ti fẹ́ sọ̀rọ̀, make sure you tag me. When you want to talk about me, make sure you tag me. Kò ní da fún ẹ. I want to play your music. I want to play your this thing now and I will analyse it. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó ń speak fún, kò ní dáa fún gbogbo àwọn tó support ẹ, kò ní dáa fún gbogbo òfò ní wọ́n máa ṣe. Terrorist ni ẹ. Gbogbo àwọn tó ń speak fún, they are all terrorists. I open my mouth and I said it. It's already in the, ó ti wà nù calendar. Orí ẹ̀ burú ni. Mo ń bọ̀, mo máa play ẹ̀ sìn. Yíyá wèrè ni wọ́n tilẹ̀ ní kò ní dáa. Mo máa delete àwọn kan sìn. I don't care for you know ló pé mo rán yín ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ń fẹ́yàn ṣètùtù yìí, kò ní dáa fún gbogbo yín. Okay, Esabod, this video, this is my first time mo ṣe rí ní to Naomi, let me pray first. Tínú bá ń bí mi bẹ́ẹ̀ yẹn tí mo fẹ́ cool down ṣe chat yẹn. Tókunbọ̀, wọ́n ṣó mọ̀ pé o ti ṣe chat kan ní kan tó wọ New Year tí mo kàn overlook ẹ̀, torí pé wọ́n máa sọ pé wèrè ni ẹ́, because nínú system ń bí some terrorists also. Yes, I'm saying it. I don't know them, but I know there's some terrorists in the system of this place also supporting you guys, and that's why at time I keep quiet because of myself, because of whatever I have to do. But let me tell you something. If I don't live in Canada, I will live other place. And I'm telling you today, if I get my ticket today, I will come to Nigeria. I'm not afraid of. I'm telling you. And most of you tell me pé don't come to Nigeria. Actually, you don't want your secret to be open. Téèyàn bá kú as a hero is better than to die as a coward. I'm not a coward, okay? Esabod, kò ní dáa fún ìyálà ìyá gbogbo àwọn tó ń speak fún, kò ní dáa fún ẹ. O ò ní ṣe oríire. Number one, kí tó play kíní fún ẹ, then you want to compare Alhaji Aliko Dangote with Naomi. Naomi òṣìṣẹ́ rí. Tí èmi bá ti rí chat ọlọ́ọ̀lẹ́ ìmọ̀ máa hammer Naomi sí ni máa hammer tó máa hammer Onírìṣà gan, kábíyèsí Onírìṣà máa hammer ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ fún ẹ. Màá dẹ̀ wá sí Nàìjíríà, tẹ bá lè pààyàn kẹ dúró sí kẹjẹ kẹsẹ́fẹ́ ìlẹ́pà. The whole world is watching you. Mad me? You crazy? You are done your evil, you are done your worst. I don't care. Ọmọ tí ò lọ school gan máa ń jẹ́yàn láyé. I don't care. Tó rẹ pé tí bá ti lélẹ̀, mo máa sọ fún Naomi. Naomi, àwọn tó fẹ́ kó kú síbẹ̀, àwọn tó máa lọ ẹ̀wọ̀n sí Wàsíù tó speak fún, kò tí ì lọ sẹ́wọ̀n. Kókó Zaria, MC, gbogbo àwọn tó sábà bá ẹnu yẹn àti gbogbo àwọn terrorist Èkó tó speak fún, wọn ò tí ì lọ sẹ́wọ̀n. They have to go to jail. The 50-50 ní. You want to compare Dangote tó ní iléeṣẹ́ tó gba gbogbo èèyàn síṣẹ́ ní Nàìjíríà, you want to compare it with ẹ̀yin apàyàn? You want me to be angry with ọmọ yẹn ni? Ó wá bá mi lójú àlámọ́sọ yẹn. Alikran lélẹ̀, Bible wà ní yàrá mi. Ó wá bá mi ni mo sọ yẹn, ó sunkún bọ̀. Mo rí pé lẹ́yìn tó sunkún yẹn, ẹ́ ó padà lọ, wọ́n gé irun orí ẹ̀. In fact, bí mo ṣe rí kò dáa. Mo dẹ̀ ní ojú àánú. Tí bá wo ìkà tí wọ́n ṣe fún èmi, mi ò ní speak for anybody. Ó ń gbọ́ ẹ sáwèrè, kò ní dáa fún ẹ. Mo bọ̀ ń sìn máa analyse ẹ̀. Tá lórí pọ́n sá fún ẹ? Àwọn tó ń support ẹ nínú system yìí, I open my mouth wide. Whatever they want to give me and they don't want to give it to me again, let them hold it. Yes, let them hold it, and I'm going to speak. Jẹ́ kí n sọ fún ẹ, máa wí pé ọmọ mi fẹ́ lọ school. Tí bá sọ̀rọ̀ sí ibẹ̀ ṣe ń bully mi, they will not allow my daughter, they will delay me. Anything they want to do for me on this system, and because I speak the truth and they don't want to do it again, cancel it. Ọmọ mi gan sọ fún mi pé téèyàn bá lọ school, ó máa ń gbáyé náà, ó dẹ̀ máa ń jẹyàn. So nobody must terrorize me again. Terrorist yẹn, Esabod àtàwọn tó ń support ẹ nínú system àtàwọn tó ń speak fún Nàìjíríà, they are all terrorists. You know what? They are all terrorists. Ó kàn jẹ́ pé version yín yàtọ̀ síra wọn. You are all terrorists. Orí ẹ ti bàjẹ́, kò ní dáa fún yàrá já ẹ, kò ní dáa fún yàrá já ẹ ni mo sọ. Tókunbọ̀, ó ní jèrè, ó ní ṣe kíní, ò ní jẹ́ èrè. Ó rẹ pé mo máa rí ní mi ò rí. Mo rí kan ní tí mo rí ní before Christmas. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo fi yá gbogbo èèyàn ni, mo kàn fi yá ẹni, mo dẹ̀ dúró lórí ilé mi. Ó wá ń sọ pé Ṣé mọ́tò Dangote ò kì í pa èèyàn ni? Ṣé mọ́tò tí mọ́tò Dangote bá pa èèyàn, ẹni tó bá ti wa mọ́tò yẹn tí ó rí òpé tí wọ́n fún iṣẹ́ kọ́kọ́ pa, àkàìmọye ọmọọṣẹ́ dírẹ́fà tó ń wa mọ́tò Dangote tí wọ́n ti sọ òkú pa, tó ti sun nínú náà, tó bá ti gbọ́lọ́gbọ́ sétí ẹ̀, wọ́n dẹ̀ ní insurance. Dangote kan ló ń wa mọ́tò. Dangote is not the driver of those cars. He's a creator. He create job opportunity for Nigeria. But you know what? Like, actually Dangote liberate Nigeria. Dangote has done something they believe it cannot be done. You know what? That's why all of you gang yourself together, you are fighting. Esabod lẹ́wọ̀n fẹ́ gbé jáde. Esabod is a failure. There's nobody tó bá lọ sọ́dọ̀ Esabod. Èyí tó ń sọ yẹn, ẹ ti try gbé kí n gbé Dangote sílẹ̀. You know, when my spirit is not releasing somebody, tí mi bá sọ̀rọ̀ wọn, mo kàn fẹ́ kẹ́ ẹ gbé kúrò lórí yín ni, kẹ́ yé kí yé máa fún yín ní headache. But I want to give you headache. Dangote kó má fún mi ní ṣìngbá. Ó ti yé, I will speak nothing but the truth. Because we are here not because of ourselves alone. Alright? Tá bá tún dàgbà, tá bá tún dàgbà, tá tún kú, a tún máa fayé lẹ̀ fún ọmọ wa. Ojú rere àti àánú Ọlọ́run máa bá ọmọ wa. Àwọn kan wà bí Esabod náà ayé, ojú rere àti àánú ò lè bọ́ ọmọ ẹ. Mọ́ bọ́ èébú kọ́ ni mo fẹ́ fi ṣe. Esabod, máa tún bú ẹ. Máa sọ fún ẹ, ó lè mi onígbèsè. Máa sọ fún ẹ lónìí pé Canada jẹ gbèsè ní World Bank. Nàìjíríà ojoojúmọ́ lè pariwo pé kó má lọ yáwó mọ́. Any life tó bá fẹ́ sustain, tó bá tó fẹ́ jalè, ó máa ṣe kí ni? Ó máa yáwó. Gbogbo èèyàn ló máa ń yáwó tó bá fẹ́ ṣe oríire. Even Dangote yẹn gan, Alhaji Aliko Dangote, ó gbọ́ nígbà tó ń sọ pé wọ́n ní business pẹ̀lú NNPC, táwọn náà yá owó. So yá owó, gbèsè ò kì í ṣe crime. Your son is a thief, is a drug addict and is a thief. He shoplifts in Dublin before the Irish government asked you to send your son back to Nigeria, and that your son die. Orí ẹ ti burú, Esabod. Kò ní dáa fún yàrá ìjà ẹ lọ́nà, kò ní dáa fún wọn náà. Ọlọ́ Elédùmarè ń gbọ́. Èmi kọ́, mi ò sí ní àwọn tó máa halẹ̀ mọ́mọ́. Ó gbọ́, because I used to keep my mouth. They said if you talk anytime, somebody is abusing me. When I talk, then anything I, if my, well, my whatever, I will not get a job. I will not get anything because the terrorists is the system of Canada. Simple. Do you want me to talk ni? Some people who have attacked America before, they run into the system. You want to kill who? It's better for me to die as an hero to die as a coward. Oh, ní sóríire, Esabod. And you are working together with some people who pay you. All the people you are speaking for, they are terrorists. A máa play ẹ̀ sìn. Esabod, mo kọ́kọ́ fẹ́ sọ fún ẹ, mo kọ́kọ́ fẹ́ fún ẹ jẹ náà kí n tó analyze ẹ. Mo ní èsì fún ẹ, ayé òró sì mi fi tiẹ̀ tọrọ. O ò lè withstand mi. Ìyálà ìjà ẹ̀ mo sọ, kò lè withstand mi. Kí ló rò pé ó jẹ́? Kí ló rò pé ó jẹ́? Tí bá ti gbẹ́ nìkan sókè, wàá wí ní ẹ̀, ìyá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ìyálà ìjà ẹ̀ kò tó bẹ́ẹ̀. Kò sí ní tẹ́lẹ̀ ṣe fún mi tí mo fẹ́ gbé Dangote wálẹ̀. There is nothing you can do that wo. If Dangote even have a case in war, ní war court, I will follow him there. I'm not afraid of anything. Ikú kan ló máa pa èèyàn láyé. Orí yìí burú ni. You are crazy or what? Because mo jáde lónìí, mo sọ pé wọ́n wá fún mi lẹ́tà and fucking wọ́n mo ṣe mo kí ẹ̀ pẹ̀lú lẹ́tà yẹn ni wọ́n tó bá tún di April, ṣé April fool àbí April second pa lọ sí court? And fucking what? Ṣé mo jalè ní? Mo yàtọ̀ sí yín náà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé mi ò sanwó lé. If they give me, if they give me the job, won't I pay? You mad or something? Shut up, shut up, shut up. You think I'm afraid? Do you see me like people who delete chats? Do you see me like people who delete page? Do you see me ever delete my page? You criminal, you, when you after talking, you delete your page because you're a criminal. You mind your business. Wọ́n jẹ́ kó rí ẹ̀kọ́ pé máa bàjẹ́, máa lọ bẹ́ẹ̀ ni mo sọ. Máa bàjẹ́, máa bá everything jẹ́ ni. Ẹ já wẹrẹ ní oníta fún yàrá ìjà gbogbo yín, gbogbo yín tí ẹ sábà ní speak fún mọ́tò ló máa pa yín dànù. Ó rẹ pé màá ti gbọ́ ilé, màá máa speak fún Naomi ni. Who is she? Téèyàn bá ti pa ìwọ́n máa pa ni. Ta ni Oríyọmí Hamzat àgbà tóun náà ń dájọ́ èèyàn kan téèyàn kú sóòtẹ́ẹ̀lì? Ṣé ó ní kó ní wọ́n dájọ́ ọkú fún? Ó tún ní ó fẹ́ ṣàpìlẹ̀ ní wọ́n gbúdọ̀ fún lápì. Kò ní dáa fún Esabod tó máa ń pè pé King Kong yẹn wọ́n gbé so ṣe you are a terrorist. Anybody you are speaking supporting, they are terrorists. America should know that you are a terrorist, Esabod. If anybody support even from the system of America, they should investigate that person.
You are a terrorist, nothing but a terrorist. We are speaking against bad thing. Say no to killing. Say no to bad thing. And we are praying for our country to be okay. And then some of you stand up, your group yourself together, and then you want to bully me. I keep quiet for you. You torture me many ways. What is my offense for me to be in trouble? For me to be suffer, to be torturing me in system of Canada? Tell me. Ẹ ṣí èrè, kò ní ta fún gbogbo yín. Kí ló sọ? Kò ní ta fún gbogbo yín. Ránjú mọ́ màá ránjú mọ́ ẹ. I carry a big God. Kò sẹ́ni tó ta ìjọ mi sí ẹ̀tọ́. Gbogbo ìran yóò máa parẹ́ ni. Ọmọ yóò ní dàgbà, gbogbo kan máa parẹ́. Bet me. Ẹ ní sóríire. Kí ni mo sọ? Ẹ ní sóríire. You abuse me that December. I was looking at you. Kò ní dáa fún ẹ sábà, kò ní dáa fún gbogbo àwọn tó speak fún. Gbogbo àwọn tó speak fún máa ṣòfò tílétílé tọmọtọmọ. Gbogbo àwọn tó ń speak fún, gbogbo àwọn tó ń support yẹ, wọ́n máa ṣòfò tọmọtọmọ ní ọdún máa gbé wọn gbìn. Ẹ ní toríire. Ẹ sábọ̀ kó tó mú Naomi, kí Naomi tó ṣìṣe, kí Naomi tó ṣílẹ̀ tẹ̀, kí Oríyọmí Hamzat, kí kámà tó fall back lórí ẹ̀. Yes, karma fall back on all of you. All the evil you did to me, you think you can go scot-free. Kò sẹ́ni tó ṣe bí fún tó máa mú jẹ. Kò sí bó ṣe tó láyé, Ọlọ́run máa demote ẹ. You cannot do evil to me and go scot-free. It's a warning. It's a taboo. For me standing on the truth, I cry like this to move me. I will not cry because of bastard. I will not cry because of idiot. I will not cry because of olórí burúkú. I will not cry because of idiots. Kò ní move yín, wàá máa bully mi. Ẹ onígbèsè ní mi. Ìwọ ò jẹ gbèsè mọ́tò tó rà, ṣó sanwó ni? Olórí burúkú, kì í ṣe owó terrorist ni wọ́n ń kó fún ẹni. Ẹ sáwèrè. They should check your accounts. Owó terrorist kan ni wọ́n ń kó fún ẹni. Èmi ò gbajàgbàjàgbà ní sọ̀rọ̀ àǹtí tèmi. Mi ò ní mo sense, but mi ò ń jalè. Kò sólè nínú system, ó lè ní wọ́n náà. Ẹni tó bá dẹ̀ ti jalè, tó ń ṣe, tó ń bá wọn ṣe money laundry, ó máa ṣe terrorist, ó lè ní ẹ̀ náà. Ó níṣẹ́ òṣàbọ̀ inú kíní yẹn ló kàn fi ṣe camouflage, ló ń lọ ló ń bọ̀. Àwa la curse ẹ, mo curse ẹ, mo curse yín nìyẹn. Ẹ lọ kú. I curse you. So tẹ́yọ̀ bá dẹ̀ ti curse èèyàn, of course some people be mad, and those who are mad right now don't care about you. You mad at me, my God, you mad, you deal with me, the Lord will deal with you. Simple as that. Ṣáwọn mi jalè ni? Is it a crime for me to report people, bad people? Is it a crime for me to report bad people? Did I stole in the system? If I tí bá jẹ gbèsè ńkọ́? Nígbà tí mi bí ìṣálẹ̀ dúró kébi pọ̀ mọ́ kú mọ́ mi lọ́wọ́, tí wọ́n bá fún mi credit, máa ná náà ni. Torí Amẹ́ríkà gan yáwó, wọn sọ wọ́n máa sán ni. Canada gan jẹ gbèsè ní World Bank. Nàìjíríà ojoojúmọ́ lẹ́ ń complain pé kán máa lọ mọ́, kán máa lọ yáwó mọ́. So why me? Èmi ọmọ kékeré ló mo sì jẹ. Ṣé mo jẹ 50,000 ní? Mi ò tí gbogbo gbèsè tí mo jẹ ò tí wọ 50. Tó bá tiẹ̀ fún mi ní 50 yẹn lódidi, ṣe máa tẹ̀ tó fi bẹ̀rẹ̀ nǹkan kan? Kó máa fún mi lọ́wọ́ kéékèèké, 1,000 yẹn gan kò ká owó tí ò ká tí ò lá. Wọn ò fún mi lọ́wọ́ tó tó ra ticket tó lè move. Kó kúkú fún mi ní gbèsè yẹn tó pọ̀, kó jẹ́ kí n máa rán. Ẹ ti sọ kò fún mi lọ́wọ́, Dangote ò fún mi lọ́wọ́, ní kò ṣe gbogbo nǹkan lówó lílìm. Olórí burúkú yín. You are part of the people who normally go to Turkey, táwọn ọmọ Yíbò àti àwọn terrorists Èkó tó ń kówó fún pé kó lọ́ máa rà bọ́ ní Nàìjíríà. Yes, wọ́n ń kà sí wọn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, sọ́jà, continue. Wọ́n ń kà sí wọn. Mo dẹ̀ tún pariwo pé ẹ má jẹ́ kí Esabod ń ra ìbọn wọlé o, pẹ̀lú àwọn terrorists Èkó o àti àwọn ọmọ Yíbò kan o. Gbogbo àwọn ọmọ tíátà tó bá ti wà lábẹ́ Esabod, ẹ fura sí wọn. Ìjọba tó wà nílẹ̀ yẹ fúnra àjàjà tí wọ́n bá lọ ṣe bá ti anybody ló jẹ́. Even gan àwọn míì gan tó jẹ́ APC gan, wọ́n ń ṣe lòdì sí president àti ìjọba tó wà nílẹ̀. Mo ní kẹ́ ẹ fúnra o. Àkàsí wọn, mo kàsí ẹ. Ó wá ní àwọn tó jẹ́ supporter club yín tó ń jẹ nínú mọ̀ǹdàrú, tó ń jẹ nínú ẹ̀jẹ̀, tó ń fẹ̀jẹ̀wẹ̀, tó ń jẹun èèyàn ẹ́. Ó ní wọn ò ní bínú sí ni, wọ́n máa bínú. I know that they are going to be mad, but we don't care. But ó wá ń compare Naomi pẹ̀lú Dangote. Orípa yìí, ó lè compare Onírìṣà gan pẹ̀lú Dangote. Ṣé ti sọ fún ẹ? You cannot compare Onírìṣà with Dangote. Dangote is a man, is a businessman, well known over the world, affected life for positive. He has created a lot of job opportunity. Gbogbo ìlú tó dá iléeṣẹ́ sílẹ̀, àwọn èèyàn jẹ wọ́n mu lábẹ́. Kí lè ṣe èjú kẹ́kẹ́ bá tèèyàn jẹ́? Aláyé ń bàjẹ́ mùjẹmùjẹ káńkáwá àdìbọ̀rà ó ní sóríire Tòkunbọ̀.
Ayé ò ní dáa, kò ní dáa múlẹ̀ kan lọ́nà ọ̀run. I'm quiet for you. Let me just look, guys. At time when they abuse me, this is aago 1, I mean aago 12 ọ̀sán gangan, this 12 noon. At times when they abusing me, I keep quiet. I saw it at times. I don't answer them. But now wá gbé Dangote sẹ́nu. Ó ní ṣoríire pẹ̀lú gbogbo. Ṣebí I was telling Dangote then. I was telling him that I was said that these people, they are trying to cause trouble. Even ìgbà tó ń jà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn, it's because of Dangote Refinery àti gbogbo aṣíwájú, gbogbo ẹ̀ wọ́n ṣe jà náà ni wọ́n ṣe ń cause problem. You always destroy your thing. I don't know the international people also and Nigerian people that because you want to be stealing, that it's stealing you money. Ṣe bó ni wọ́n sọ yẹn? Wọ́n ní àwọn kankan pé wọ́n ń kó dọ́là fún wọn, pé wọ́n mọ̀ bí wọ́n ti ń kó dọ́là wá. Esabod, gbogbo dọ́là tó máa ń kà lórí media nípa ìmọ̀ ló ti ń rí. Ó lè terrorists. We say no to terrorists. We say no to killers. Ó fẹ́ máa fi kí ni jọkọ̀ sọ fún mi ayé tí Naomi ti affect iṣẹ́ tó dá bẹ́ẹ̀ nígboro, tó tọmọ kékeré ara ẹ̀ tó rìn kiri ìgboro, tẹ́ máa máa rojọ́ kiri. Iṣẹ́ wo ló ti ṣe? Tell me what Naomi have done, good thing that she has done to Nigeria system. Because the government is trying to do unusual thing, and Dangote is part of people who energize a lot of things, who challenge a lot of people. You see, you are going to be mad. You are going to be mad. You see, ó rẹ pé tí n bá rí chat yẹn, màá ní èmi dá ẹ lóhùn. Tí n bá, when I support people, I support them till the ball tí ogun yẹn máa fi conquer mi. When I support you, I will follow you and I will support you till your battle is conquered. That battle of ilé epo àti ká máa dèkóru, ká máa da Nàìjíríà rú yẹn, we want every nonsense to stop. You cannot attack people and destroy others. You want your life to be better. How can you do that? Àwa tá à ń sọ tòótọ́ lẹ́ máa láǹbá yéèyàn jẹ́. Kí ni mo ṣe bá yé yín jẹ́? Kọ́lọ̀ wo ni ayé yín tó bàjẹ́ lọ́wọ́ mi? I only expose you. The evil you are doing, why are you doing it? Is it haunting people or is affecting people positively? Ṣé ń pa èèyàn ní abẹ́ ńlá èèyàn? Ẹni tó bá ti ń pa èèyàn is my enemy. Okay? Either systematically, directly or indirectly, you are my enemy if you are a killer. Orí ẹ burú. Esabod àti gbogbo àwọn tó ń support yẹ, àwọn tó ń speak fún, gbogbo wọn pátá, kò ní dáa fún wọn. Wọ́n máa ṣòfò ní ọdún yìí. Ọdún yìí wọ́n máa parẹ́. Ó ní ṣoríire bó ti wù kó mọ. Ẹ sáwèrè. Naomi, wọ́n ń folórí sí tẹ́lẹ̀. Mo ti ń bá ẹ bẹ̀bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí o, wọ́n lè ṣèdájọ́ ẹ̀, kó ṣèdájọ́ apààyàn fún gbogbo yín, àti ẹni tó ní kó ṣèdájọ́ apààyàn fún Adédoyin tá a dá sí nígbà yẹn. Bàbá ọmọ tèmi ṣẹ̀ṣẹ̀ kú ni, wọn ò ṣàánú tèmi, wọ́n tẹ̀ sójú mi yamayama. Ẹ ṣèdájọ́ ikú fún wọn. Ṣèyí Mákindé, ẹ má bínú bí mo ṣe ti ń bẹ̀ yín yẹn. Gbogbo ìpèsè ẹgbà ẹ cancel ẹ̀ báyìí, ẹ ṣe bó ṣe yẹ kó ṣe. Mo ti sọ tẹ́lẹ̀ pé má ṣe bó ti tó ṣe yìí, má ṣe bó ti tó, bó bá ṣe bó ti tó, òkìkí akàn. Mi ò kọ́ nìyẹn mọ́. Ṣe bí ọmọ kan, ṣe bí olórí tá a fi sípò. Ìyálàjẹ anybody ò lè kú èrè ẹ fún. Òfin Nàìjíríà ló tẹ̀lé, òfin Mósè, òfin Nàìjíríà ló tẹ̀lé, Nàìjíríà constitution ni. Ṣó ti yé? Má wojú ṣe. Kò sí ọba tó gba license láti pààyàn. Ọba Olúwo nìyẹn. Ó lẹ́yìn tó bá tún pààyàn báyìí, o kò ní dáa fún wọn o. Mo dẹ̀ tún bá wọn ṣàmì sí, mo tún ṣí ẹ̀. Kò sẹ́ni tó gba náà license pààyàn pààyàn. Tó bá dẹ̀ ti gbà, ọba tó bá gbà, kó sọ fún wa, kó sọ, kó lọ jẹ́jọ́ ní United Nations ipe o, wọ́n fòun ní license United, I mean, kiri o, ritualist, olórí burúkú. Gbogbo àwọn ritualist tó ń pààyàn lẹ́kọ̀ọ́, sáríà tó ń pààyàn, òun speak fún, kò ní dáa fún ẹ̀ tó kún bọ̀, ó ní jóríire. All the killers in Lagos State, you are speaking for them, kò ní dáa fún ẹ̀ tó kún bọ̀, ó ní ṣàǹtó da jẹ. Mo máa analyse kìíní káwọn èèyàn lè mọ ohun tá à ń sọ. Ó yá, come. Ó yá, let's pray. Ọlọ́run bàbá, mo fẹ́ sọ̀rọ̀, bá mi sọ. Olúwa, lóòdù mi pẹ̀lú agbára. Èpè tí bá ti ṣẹ́ fún gbogbo wọn lónìí, Olúwa, jẹ́ kó máa ṣẹ́ lórí wọn. Ah, Yorùbá sọ pé ní èdè Yorùbá náà ni àti èdè Ifẹ̀, wọ́n ní tímọ́tímọ́ lè tí mọ́ rí èdè Èkó nìyẹn, bíi ti àwọn kí lórúkọ àwọn èèyàn bẹ́ẹ̀, nítorí gbogbo àwọn wèrè kan wà nílùú Èkó yẹn tó yẹ pé wọ́n ń ti Esabod lẹ́yìn, àti àwọn kan wà nílẹ̀ Ìjẹ̀bú ní ìṣe àwọn ọmọdé tó ti wá tó lè máa ti Esabod lẹ́yìn, tó sọ pé máa dìjókòó séwu, tó rẹ̀ pé òun ni kò láyà tàbí àbọ̀ òun ni gódòmù tí wọ́n fẹ́ rán wá. Ọlọ́run, bá mi rẹ gbogbo wọn sílẹ̀, bá mi kọ́ ní gbogbo wọn, àṣẹ wọn má jò bọ̀ gbogbo pátá tí tẹ́rọ̀ kó pa gbogbo wọn dànù. Ah, sójà Nàìjíríà, má jò spare wọn. Ah, Gbogbo terrorist, àwọn tó slaughter báyìí, wọ́n ní Olúwo tẹ̀ nìkan dáríjì wọn. Ọlọ́run má dáríjì wọn. Olúwa jẹ́ kó pa wọn sọnù ní. Bíbélì sọ pé nígbà tí fi dà pa ìwọ̀n máa fi dà pa àlìká náà support yẹ wọ́n ń pa èèyàn. Olúwa pa wọn sọnù. Mọ́tò Dangote kò ń ṣòun ló wà. Ẹ sáwèrè kò ní ta fún ẹ àti gbogbo àwọn tó ń support ẹ. Olórin tó bá support ẹ, kán ṣòfò tọmọtọmọ. Celebrity tó bá wà lẹ́yìn ẹ tó ń support ẹ, kán ṣòfò tọmọtọmọ. Gbogbo yín tẹ́ bá ń ṣe ritual, tẹ́ ń support Esabod, tẹ́ ń fún lówó, tẹ́ ń polówó lórí pàpà, kẹ́ ṣòfò tọmọtọmọ. Bẹ́ẹ̀ lórí kò yí padà torí tọmọtọmọ lẹ́nu gbógun tì mí. Tẹ́ bá rò pé ẹ máa máa lo system yín against mi, èmi gan ọdún yìí mo sọ pé mo sign, I've signed. You understand? It's good to die like a hero than to die like a coward. Okay? I say no to terrorists. Ó ti yé? Ẹ jẹ́ àplay, ẹ jẹ́ àplay. Kò ní dá fún ẹni. Ó lè pé wọ́n bẹ̀rù, wọ́n máa sọ pé èkó lélẹ̀. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Ọmọ celebrity tó bá ń gbénu lé mi, ẹ kó ẹrù yín jáde sí o, ẹ kó ẹrù yín jáde o. $200 yín tó kù, ẹ kó ẹrù yín jáde sí o, ẹ kó ẹrù yín jáde, kó jáde kó lé mi. Mo ní Nàìjíríà yẹn gbogbo láti fẹ́ máa tẹ̀ sójú ara wa. Tí n bá wá sí Nàìjíríà fọ́sẹ̀ 2, máa ṣe 2 months. Tí máa ṣe 2 months, máa ṣe 2 months ní Nàìjíríà. Tá ló fẹ́ máa sá fún yín? Ó ní sóríire tó kún bọ̀. Ó rí pọ́ máa lè lè mí ní ọmọ ọkọ tó yanrantí ni mí. Ẹ jẹ́ àwa gbọ́.
Pé wọ́n máa ní wèrè kan pariwo ẹ̀. Wọn ò lè fílẹ̀ o, àwọn tó kú ń kọ́. Wọ́n sì.
Ó rò pé mi jẹ́ Yínká ni. Ṣé ó rò pé mi jẹ́ Yínká TNT? Ṣé ó rò pé ẹ́sà wèrè? Ó rò pé mi jẹ́ Yínká? Kò ní dáa fún ẹ. Tí bá rí ẹ, máa nà ẹ flat. Ọlọ́ ilé màrí ń gbọ́. Tí bá rí ẹ, máa nà ẹ pa. Ayé Ọlọ́run gbọ́. Orí mi ń tọ́nà lẹ̀ mí lọ. You see, I'm in the system of Canada and I'm saying this. Some people, anybody supporting somebody in the system of Canada, and all the people support all these people fight me in the system of Canada, United Nations listening to me, they are terrorists. Anybody gbórúkọ mi kò sí ẹni gan ẹ̀gbọ́ gbogbo ilé ẹgbẹ́ èèyàn ṣe tuntun, you are terrorists. That is sọ bá gbórí yín kàn gbóná kàn gbóná for fun. Tell me what Dangote have. You want to compare Naomi with Dangote? Ṣé Dangote ti pe àpèjọ kan tó pe èrò wá tẹ̀rọ òkun mẹ́? Ó máa ń ṣe, ó máa ń give now. I have a lot of video mi tó ti ń give. Ẹ tí lẹ́yìn tó kún mẹ́rin. Wáyé tí Naomi náà máa fi ṣe nǹkan tí gbogbo ọ̀tọ́ àwọn Christian máa ní wọn òun Christian tó máa ṣe nǹkan, ṣé kò lè ríran? Ìtí wọ́n ṣe, ìtí wọ́n fẹ́ ṣe fún Naomi kó tó di pé ó jọjọ́ òní mo ti rí. I'm telling you. But nígbà míì tá a bá sọ̀rọ̀ parí nǹkan, a kàn ń sọ fún yín, àfipọ́n yín lẹ́nu. I see things at time I don't tell people. Go and ask. Tọ́lọ̀ bá fi wọ̀n mí, ó fi wọ̀n mí certain. Torí pé mo ní mo lálàárí yẹn. Gba tí mo dẹ̀ lálàárí, mo rí pé wọ́n sọ̀rọ̀ fún náà bó ṣe wá síwájú mi. Tàwọn tó lọ́gbọ́n ní kó lọ approach Auto Bola. Ó dẹ̀ wá síwájú mi lójú àlá yẹn. Ó bá mi sọ̀rọ̀, tàwọn èèyàn ní kó dìde mi tó ti jókòó tó ti ń bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ dìde, ó dẹ̀ lọ. Mo wá ń sọ fún mo ní come, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ títí ó fi wọ yàrá kékeré tó gbé fún. Ibẹ̀ ni aṣọ ẹ̀ nígbà tó dẹ̀ wọbẹ̀, aṣọ ẹ̀ dẹ̀ change. Bí mo ṣe rí àlá yẹn gangan nìyẹn. Bó ṣe jókòó, wọ́n ní kó approach mi. Ó dẹ̀ ńgbà tó dẹ̀ fẹ́ approach mi, wọ́n dẹ̀ nìkan dẹ̀ ní kó dìde, kó má approach mi. Ó dẹ̀ dìde. Mo wá tún sọ fún torí pé ó ti ń sunkún wá bẹ̀ mí. Mo wá ń tẹ̀lé pé wà wá dúró, kò dẹ̀ dúró títí ó fi wọnú yàrá kékeré. Ó dẹ̀ wọnú yàrá kékeré, ó dẹ̀ sunkún bẹ̀. Báyìí alukuran lélẹ̀ bí mo ṣe ríran yẹn gangan lélẹ̀. Mo tún tẹ̀lé. Ìtẹ̀lé tí mo tẹ̀lé yẹn náà ni gbogbo bí mo tún ṣe ń ṣe ìwàásùn. Mo wá ṣe ìwàásùn fún wọn, ṣèpẹnùrò fún abuké. Àwọn èèyàn tí ò fẹ́ dáadáa fún ẹ, wá máa ṣe dáadáa fún wọn. Kí ni ọní ìṣà ṣe fún mi kán tó pa bàbá ọmọ mi? Gbà tí mo ń speak fún bí ṣe mo pè, mo sọ pé gbogbo nǹkan báyìí wọ́n ṣe fún, kí ló ṣe fún mi? Kí ló dé tí wọ́n máa tó kódà kó lọ bá President Bola Ahmed Tinubu, wọn lè ṣe nǹkan kan sí Nigeria government, torí pé ìlú òyìnbó gan wọ́n ń wò pé why people will be killing children. You just think that it's Nigeria government. It's not Nigeria government that is in that case. It's not Nigeria government. If you don't know, go and get it into your head. Bá alukóra rẹ̀ tí má purọ́. Let me play it. Ẹ sáwèrè, kò ní dá fún ẹ, kò ní dá fún lẹ́kọ̀ọ́ lọ́nà ọ̀run, kò ní ṣó, ò ní ṣoríire, kò ní dá fún lẹ́kan, kò ní dá fún gbogbo ọmọ tó jáde nínú ẹ̀, ò ní ṣoríire. Bó ṣe dárúkọ Dangote yẹn, tó sọ pé Dangote ń pa àrùn, ó ń ṣe ritual, kò ní dá fún ẹ.
Kò ní ṣe kí ni, kò ní bá mi dáa fún ẹ. Mo bí mo ṣe rọra ń ṣe ṣáàtì mi, mo rọra ń dọ́gbọ́n bẹ gbogbo àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀. Ṣé mo mọ̀ wọ́n rí ni àbáwọn tó kówó fún? Ṣé wọ́n kówó fèmí ni? Ṣe bẹ́yìn lẹ mọ bí tẹ́ ẹ ti ń rí o, ẹ ti ẹ̀ lè rówó lẹ́niwẹ̀ tó bá wù yín kẹ́ ti rí mọ tí téèyàn bá ti mọ ṣí ń jẹ, tó bá ti jáde láti di ẹnu, ó máa fèsì ẹni. Èmi tí mo máa ń sọ jáde pé wọn ò fún mi lówó, Dangote ò fún mi lówó, tí wọ́n ẹ̀ ní sọ pé fún mi lówó láti sọ pé ó ní kó lọ máa bí ìwọ náà ló jáde níjọ́ olóra lé fún mi ni. Nígbà tí mo ní kò ra lé fún mi torí pé we want to know, ó ra lé fún mi, kọ́bọ̀ kò fún mi, mi ò lè filẹ̀. And I love him, mo sọ yẹn because I love people who always create job opportunity. I love people who get mo mọ. Yes, I know confidence tí mo ní nínú ẹ̀ ní ẹ̀yin olórí burúkú ọmọ àlè tó yẹ pé tí wọ́n bá gbówó jáde níwájú yín, ẹ máa ba yé èèyàn jẹ́, tí wọ́n máa ṣakọ kákò kí o ṣe fẹ́ ẹ máa ṣe kele wá Nàìjíríà. Inú yín mélòó ló lè pààyàn kó dúró tì? Àwọn tó ń ṣe terrorist yẹn gan, wọ́n máa lọ ju bọ́ǹbù wọn sá kúrò ńbẹ̀. Mélòó ní ìyá yín ló lè pààyàn lọ́wọ́ kó dúró tì? Anybody supporting you in this system of Canada just for you to torture me and my daughter is a terrorist. The whole world should see to them. I don't know them, but there's some people who are really mad against about me. For what? I didn't steal. I didn't do bad thing. What else? Because I reported when I came to Canada, immediately I get to Canada, I have the copy of it. I submit their case to United Nations. Yes! Tolúwa ni mí. Please, submission ìwé tí a gbé wá láti nígbà tá a kọ́kọ́ wọlé, tá a fún àwọn lọ́ọ̀yà, àwọn refugee lawyer yẹn, nígbà tí wọ́n ta wá claim asylum. Come and see. Orúkọ àwọn tó wà ń bẹ, Wàsíù wà ń bẹ, MC wà ń bẹ, kì í ṣe rọ o, Efele wà ń bẹ, Koko Zaria wà ń bẹ, Malaika wà ń bẹ, and I have copy. Only it's true that Dangote truck kill. Ṣé mo fẹ́ béèrè, ṣé Dangote ló wà? Ṣé Dangote truck nìkan ló máa ń kill? Ṣé gbogbo truck tó wà Nàìjíríà, kò sí kọ̀ọ̀kan tó máa ń kill, kò sí kọ̀ọ̀kan tó máa ń accident? Ìwọ tó wà ń bí tó tún sọ̀rọ̀ yìí náà, you are only Naomi is coming out. If you come out, a ti sọ pé kó fún bail tí case ẹ̀gán mọ́dúrà case. Ṣé wọ́n fún Adédoyin case nígbà tó ní tiẹ̀ kọ́ máa fáwọn náà case? Tí wọ́n bá ti fún Adédoyin ní bail, wọn ò gbúdọ̀ fáwọn Naomi náà ní àti cancel ẹ̀. Tí wọ́n bá ti fún Adédoyin ní bail, tí wọ́n fún àwọn kan náà ní bail, wọn ò gbúdọ̀ fún Naomi náà ní bail. Àti ẹ̀ kí lórúkọ ẹ̀, ẹ̀ kí lórúkọ ẹ̀, Amsat, simple as that. Orí òjò rí lọ. Tí wọ́n bá ti grant àwọn náà ní bail, tí wọ́n sọ pé wọ́n ní license láti pa 36 or 35 children and go scot free, kán fún bail, kán lè fáwọn yẹn náà bail, kán dẹ̀ sọ pé Nàìjíríà ti ó ti ní new law that when they kill, ó ti yé, tí wọ́n bá ti lọ ṣe kùsẹ́ pé wọ́n tí Dangote truck bá pa èèyàn, ṣó ti yé, tó bá ní accident, torí ẹ̀ ní insurance ṣe wà. Wọ́n ní insurance. Driver tó bá pa, tó bá pòun ló wà rough. Nàìjíríà mọ jungle justice, iṣẹ́ ìdájọ́ ṣe ní Nàìjíríà dáadáa. Àkàìmọye àwọn tó ti ṣe ìdájọ́ wọ́ fún ní orílẹ̀-èdè Nàìjíríà. And gbogbo trailer tó wà Nàìjíríà is not, kì í ṣe Dangote nìkan ló ní gbogbo ẹ̀, kò dẹ̀ ṣe Dangote nìkan ló ṣe kiri ló ń l'accident. Torí epo tó ṣe sí Nàìjíríà yẹn, Oríyọmí is coming out and fucking wọ́n ṣe àwọn tó kù, àwọn yẹn náà, àwa náà coming out gan ń bọ̀ Nàìjíríà kó sì lọ. Oríyọmí is coming out. Oríyọmí balance tó bá fún bẹ́ẹ̀ ló máa padà. Tó bá ti ṣe judgement ẹ̀, á padà sẹ́wọ̀n. Ṣèbí wọ́n fún Omiṣadé tó sọ pé pedophilia ni, kìnnì kan ni, ìgbádá ni, ó ti yé rẹ̀, ó rape. Wọ́n dẹ̀ ní kò tí ẹ̀ rape àkọ́tì ẹ̀, wọ́n kàn wọ́n kàn wọ́n dẹ̀ fún lẹ́wọ̀n. Ìyẹn kan nìyẹn o, kò tí ì pa èèyàn yẹn lọ sọ́run o. Ó fa ògbó ya àbí kò tí ẹ̀, wọ́n ní ó kọ̀wọ́ sóbò àbókì ó kìkà bọ̀dì, wọ́n fún lẹ́wọ̀n. So kí wàá lẹ́nu tó pààyàn ṣe bí wọ́n fún bẹ́ẹ̀lì, ó pa padà lọ sẹ́wọ̀n. Ṣe bẹ́ẹ̀ sábọ̀dì ló ń sọ ń jẹ́ pé ó fẹ́ rape òun náà o. Tẹ́ máa parapọ̀, tó bá fẹ́ bàtẹ̀ nìkan jẹ́, ẹ̀yin náà máa sanwó fún náà, máa ní kẹgbẹ́ sí àwa náà máa bá ti ń jẹ́ dísàmàrà. Kò sí ọ̀rọ̀ tí Dangote yẹn ò rọ́rọ̀ sọ. Yẹ mo fẹ́ fi wọ̀nyí ni o, mo fi orúkọ wọn sí orúkọ ó dà pé tẹ́lẹ̀ yẹn pé fẹ́ curb. You are not curb me when you are, they have not paid me, they wrong me, they have not paid me, they have not. Mo ní kó bá mi sórí gbogbo ìwé tí a submit, file ta submit fún tàbí claim refugee gbà tá a dé yẹn, tá a ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣe fún wa Nàìjíríà. Bring it.
Mo mọ̀ pé ó lè document pọ̀ nulẹ̀, but bá mi wá, ó dà pé ó wà nínú old file, old file ló pọ̀ sí. Let me play this one. Mo ń pariwo, mo ń pariwo ṣe, ẹ má bínú ẹ̀yin tí ẹ like ariwo. The white people don't like me shouting. I'm sorry for that, but I just saw this one. All this crazy woman, she be abusing me for the past 2 weeks now. I just ignore just to avoid her, because each time if I try to do something in this system of Canada, then she'll be coming for me on the broad day, I mean on the live chat. No, when I reply them, any one of them they send out, for you to know that some people in the system, they actually giving them information. So if I try to reply them, they cancel whatever I'm doing that actually can make me happy. They busy canceling my whatever. Bro, ọmọ pé mo ṣe ẹ̀, mo ní I'm coming for you. Ìyá ẹ̀ mo ní yẹ.
Wọn ò lè filẹ̀ o, àwọn tó kú ń kọ́.
I remember because kí lórúkọ ẹ̀, sọ́tí rẹ̀, ọmọ tó sọnù yẹn ní Àkúrẹ́ ńgbà yẹn, torí pé wọ́n fún ẹ lówó, ṣó mọ̀ pé ó sọ pé wọ́n máa condemn ẹ̀, wọ́n máa pa ni. Wọ́n dẹ̀ fún ní life imprisonment ńgbà yẹn. Àwọn èèyàn tó jọ fún wọn lẹ́wọ̀n gbà yẹn sì wà nínú ẹ̀wọ̀n títí dé ní. Ẹnìkan ṣoṣo nìyẹn ńgbà yẹn ò nínú ṣọ́ọ̀ṣì dẹ̀ ni wọ́n ti wá jí yẹn gbé ni. Àwọn politician kan àti àwọn kan tó sọ fún ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yẹn nígbà yẹn náà wá jí ọmọ yẹn gbé. Ó sọ pé ọmọ kan ni o, pọ̀ nísìnyí ó ní ọmọ 36 pé kán pa wọ́n gbé. Ẹjọ́, ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká analyse kí let us listen. It's a short message. Mo rí ni mo ṣe rí ni olórí burúkú olòṣì tó kó jagbajátì sọ́rùn, ó kó worowóró sọ́rùn, àwọn nǹkan tó máa ń jẹ̀yàn lọ́rùn, ó kó yẹn sọ́rùn, a máa pè yẹn ní kinní fún wa. Olórí burúkú, olófo, olójú dúdú, ojú la gbé síta láì lo filter yìí. O ò lè bọ́n bíyà ẹ filter ló lò ń bẹ̀ wọ́n bíyà ẹ rẹ kó lójú ojú ẹ lásán, ojú ẹ dẹ́rù olójú búrẹ́dì bọ̀mọ̀ ọ̀bọ wàá máa pè mí ní gorodomu. Ìwọ ọ̀bọ ọ̀dọ̀rẹ̀ lásán lásán, ọ̀bọ ní ẹ̀nà ọ̀bọ Ìbàdàn, orí ẹ̀ burú.
Ah, wọn ò lè filẹ̀ o, àwọn tó kú ń kọ́. Bọ́ọ̀sì àìmọye àwọn èèyàn tí tírélà Dangote ti pa ní Nàìjíríà.
Àkàìmọye ẹni tí ìwọ Esabod, ẹ̀sà wèrè, ẹ̀sà olórí burúkú tó o ti pa lórí social media yìí ló ti sọ pé wọ́n máa pa ọba Adétúnjì torí pé ó lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu, tí Wàsíù tó sọ pé Wàsíù ló gbé lọ pé kí ló wá lọ ṣe lọ́dọ̀ President Bola Ahmed Tinubu, kí ló lọ ṣe lọ́dọ̀ aṣáájú ńgbà yẹn, igbe kò sọ fún Wàsíù mọ́ ńgbà tó fẹ́ lọ. Ọba àlú ẹ̀ ní o, ọba Ìbàdàn ní o, kó lè mọ̀ pé olófò gidi ni ẹ́ láti Ìbàdàn wá. Kódà ò kì í ṣọmọ Ìbàdàn, torí pé nípa ìwà èèyàn la máa fi mọ ibi tó ti wá. Ó ti yé bẹ́yẹn. Ó máa sọ pé wọ́n máa pa ọba Adétúnjì nígbà tí àwọn group yìí tó wá pè tán náà fẹ́ pa àwọn arúgbó ńgbà yẹn. Ọba Adétúnjì wà náà, àwọn tẹ list pé fẹ́ pa, ìwọ náà dẹ̀ support wọn. Ó máa pa, ṣé wọn ò pa wọn? Ṣé wọn ò pa wọn? Ọba Aláàfin Ọ̀yọ́, kò sí nǹkan tó sọ fún wọn. Oní ìmọ̀kàn tẹ̀tẹ̀ tó ṣe anybody, ó ní wọ́n máa pa, wọ́n máa pa. Gbogbo àwọn èèyàn tó wá sórí social media yìí, tí ìbá jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwa ìgan tá a dúró nígbà náà, tá a gba Ọ̀nìrìṣà sílẹ̀, wọ́n ti sọ pé ó máa forí tẹ̀sílẹ̀ àbí kan pa ni. Ìwọ náà yìí ń sọ lẹ́nu jọ́ mẹ́ta pé ìdá kan pa Ọ̀nìrìṣà àbí kó forí tẹ̀sílẹ̀. Wàá máa sọ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú palace ẹ̀ báyìí ló mọ̀, torí Wàsíù àti gbogbo àwọn tọ́ọ̀gì àti terrorist wọ́n gbéṣẹ́ gbé ọwọ́ ẹ̀ sókè. Group ọ̀tọ̀ ni àwọn náà. Bad energy ń bá wọn fà á, torí pé wọ́n ti lọ tójú bọ nǹkan tó ọ̀kan tójú bọ. Esabod, àwọn èèyàn tó ti pa ní broad daylight, ṣọ́mọ tiẹ̀ ò pa ní ṣe bí wọ́n ló pọmọ ẹ, wọ́n kọ́ ẹ tó pa sáyé, tó bá tiẹ̀ pa wọ́n sọ̀rọ̀ wọn lọ rest, ó pa wọ́n, ò jẹ́ kán jára yóò jẹ́ kán jára ọ̀run orí lára ẹ̀. God bless you. Hmm? Letter ta kọ, okay, I will look at it, don't worry. You see the lawyer then, the lawyer also, the stamp of the lawyer will be there. See, okay, you see, base of claim, okay, you can see bó ṣe ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀ o. Máa ka gbogbo ẹ̀ fún yín. I will show you today. Okay, so this one, the file was with the government of Canada, especially I live in Quebec there. I submitted it to the lawyer.
So, and the lawyer, they work under United Nations. Those migration lawyers, they working according to the law. They working, the file has to be submitted under United Nations, okay? So these are the something I'm going to show you now, okay? Okay, ìgbìyànjú tí ò dá kéèyàn máa kúrọ́ rẹ̀. Ẹ wo bíbí báyìí, claim ni, okay? If you want to, you can see, I can read for you from here. Ẹ lè screenshot ẹ kó gbé. Sule Alao Malaika, I met Wasiu, you see, Ọlásùnkànmí Ọmọgbọ́láhùn Anífowóṣe Masha, who is also musician and born in Nigeria but a Canadian citizen. You see? You see, 2012 mo bẹ̀rẹ̀ story bẹ́ẹ̀ yẹn. So ti yé, gbogbo story yẹn bó ṣe lọ nìyẹn. Sórí story yẹn gùn, so ti yé, ó gùn gan, ó gùn gan. So orúkọ yín wà ń bí, ó ti yé. This is what I gave to the and the lawyer, the stamp of it. You can see, you can see the stamp, you can see the stamp. So if the case have been registered, so don't just worry yourself. Tó bá mo tiẹ̀ ti rántí gan pé torí ẹ̀gan náà ṣe wọ́n fún mi ní ìwé ìlú, ó ti yé yín bẹ́yẹn ní in another form like that, but this one is registered that I claim I came to Canada to claim asylum. So I don't need to be killed. If you come for protection, nobody have right to kill me because I'm not a criminal, okay? Nobody have right to kill me. The government don't have right to kill me because I'm not a criminal. I only exposing criminal. They what they did to me, that's what I'm saying. So ọjọ́ tí mo wá bí yẹn, ṣé mo lè máa parọ́ kí n kọ sórí yẹn? Ṣé mo lè máa parọ́ kí n máa sọ the same ọ̀rọ̀? Ah ah, Wàsíù, àmì Wàsíù tiẹ̀ torí ẹ̀ ní, nítorí pé Esabod wọ́n fẹ́ change content ní Wàsíù ṣe ní wọ́n lọ cut fídíò mi tí mo ti ṣe fún Wàsíù gbà yẹn. Ẹ wá fẹ́ máa drag Dangote, kò possible. Láìkí ẹ̀gbìn wọn ń fa wọ ẹ̀ṣẹ̀ gbẹ̀ bẹ́ẹ̀ lè drag Dangote. Bẹ́ẹ̀ ni tí bá wá sílẹ̀ bẹ́ẹ̀ lè drag Dangote. Bẹ́ẹ̀ ni mo sọ, you cannot. If nobody can stop me. Kọ́ má fún mi lọ́wọ́, kọ́ ní kó da gbọ́ ẹrù mi síta, kọ́ ní kí n sùn sójú títì. I don't bloody care. I stand on the truth. You mad ní Esabod? Kò ní tá fún ẹ, kò ní tá fún yàrá já ẹ, kò ní tá fún àwọn tó ń speak fún, kò ní tá fún àwọn terrorist tó bẹ́ẹ̀ ń ṣe, àwọn tó ń jáde fún, àtọmọ Yíbò àti Yorùbá o, àtàwọn celebrity tó ń jáde fún o, tó ẹgbẹ́ the government, ayé yín máa bàjẹ́. You think if I'm here, they be shut up in my mouth? Tẹ́ bá ti ṣe nǹkan kan tí you know, Nigeria government, let me just tell you what they are trying to do. Like, actually, if I talk and if that what I said, if he actually stand, you know what they do? They send some people also in the system to torture me, to torture my daughter. We zero our mind. We zero our mind.
Tírélà Dangote ti pa ní Nàìjíríà.
So, if the trailer Dangote has accident, Dangote trailer, look at you now, you say Dangote trailer, one of our drivers, maybe the driver have accident, one of the trailer have accident. So, is it Dangote that send them to go and have accident? Accident do happen. So, a lot of cars that have accident on the road of everywhere, they have accident this morning, everywhere in the whole world, there's accident. So, they should be holding the company. Maybe if a Mercedes have an accident now, they should hold the owner of the company, the Mercedes, the owner. They should hold the person responsible. Or if the, kí lorúkọ ẹ̀, any car, if any car have accident, they should be holding the person hold that the factory responsible for the accident. Is it the one to ride kìíní yẹn? A sọ fún yín pé Naomi kò ṣe nǹkan right. Oríyọmí Hamzat náà ìjẹkújẹ ṣe béèyàn náà ti kú sọ́wọ́ Oríyọmí Hamzat rí. Hamzat has a murder case before. A boy also die. A teenager also die. He has a murder case before. And they forgo it. And majority of you, you are in clique. You are cultism. Even you, Esawere. You remember how many of your members have died? You using them for ritual. You too, you are selling woman's part on the media. I used to cast you then that you go to the burial ground every day, telling the whole world that you are selling body part of dead people on the media, and you reside in Dublin, and you always drove to the burial ground, to the graveyard every night. Esabod, and I call attention of I mean government then that they should see to you. But you know, they say you have a mental problem. You don't have a mental problem. You know, you don't have a mental problem. You only disguising. I mean, disguise, you disguise just to continue to do the evil, to practice your terrorism. And with the people sending you, oh, lè jẹ́ lọ o. Ṣó ti gbọ́? Dangote ò kì í ṣẹgbẹ́ ìyá láyà yín. Ó ní mo sọ yẹn. Kò ń ṣe torí owó ni mò ń sọ. It's not because about money.
And that's why olórí burúkú yín, gbogbo yín ẹbẹ́ mọ́ gbogbo ṣáàtì ẹ̀ tí ó sọ pé is a simple man tó ní Ìbàdàn bá wọ níkà ọmọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe gbogbo àwọn tó ti pa níbi ta ló kúrẹ́rì ẹ̀ fún. Ẹnìkan ló ń ṣe ṣáàtì níjọ́ sí tọ́mọ pariwo lábẹ́ kíní ẹ̀, mélòó ni wọ́n náà ṣe fún? Ọjọ́ tí wọ́n lọ sun, tí wọ́n dáná sun gbogbo èèyàn káàkiri mẹ́yẹn, mélòó ni wọ́n ṣe kíní kan? Èèyàn mélòó ni wọ́n ti mú ẹ fún? Kí ló dé tó fẹ́ máa compare Dangote pẹ̀lú Naomi? By the way, kí ló fẹ́ máa compare Dangote pẹ̀lú Naomi fún? Ṣé tẹgbẹ́ ni àbí tọ́gbà? Ṣé Dangote ló lọ pé àpèjẹ? Dangote máa ń fúnyàn ní nǹkan. Alhaji Aliko Dangote, he gives. Wọ́n máa ń ṣe charity, wọ́n ṣe. Ẹ ti gbọ́ pé àwọn èèyàn kú rí bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ à play ẹ̀. Let's play this.
Tó máa ṣubú lu bọ́ọ̀sì, tó máa fa òkú jáde. Tí wọ́n gbé ẹni tó ní tírélà tó wọ ẹni tó ní tírélà.
So ẹ fẹ́ máa ṣe competition ikú. Ṣe gbọ́ bó ṣe ń sọ̀rọ̀? Ṣe bó ṣe ń rìn sí? Torí nǹkan tó ń sọ fún pé kó wá ṣe nìyẹn. Torí àwọn tó ń ṣe ritual tó ń sọ̀rọ̀ fún yẹn, bíi Zaria, bí gbogbo àwọn olórí burúkú terrorist tó ń da Nàìjíríà rú yẹn, tó ń de ìkórú tí wọn ò fọwọ́ kàn wọ́n, bírú àwọn yẹn sìn, òun ló ń speak fún. Ó ti yé. You know you want to be doing competition pé okay o, trailer have accident o, so Naomi also should go o. Naomi o, ṣèbí tí trailer bá lọ, ó kó ẹrù tó fẹ́ lọ supply níbì kan ni, àbí bẹ́ẹ̀ kọ́? A béèrè pé iṣẹ́ wo ni, impact wo ni Naomi ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà? Níbo ló ti ń rí owó tó jí láàárọ̀ kùtùkùtù? Kò kéwú, kò kàwé. Of recent ló ṣe lọ ṣe diploma kan, kò lọ school. Bí ìyá ẹ̀ ṣe jẹ́ tíṣà tó, Naomi ṣe lọ ṣe diploma ní kó wá sọ fún wa. Ó kò ṣe one course kan báyìí náà ta kàn máa ṣe níta rè pé àṣe nǹkan kan ló ṣe ni wọ́n gbé dáhùn náà lọ gbé aṣọ kwaya wọ̀, aṣọ kwaya, àmọ́ ti kwaya, bóyá aṣọ ṣọ́ọ̀ṣì èdìdí ti kwaya èdìdí náà gbé wọ̀, ló fi ya fọ́tò wáyé ló gbé dání. Èmi náà máa tiẹ̀ gbogbo diploma tèmi náà tiẹ̀ ṣe tí mo tí a tí òjò wá lójú náà tẹ̀ máa tẹ̀ pa school yẹn ní àmọ́ àwọn náà máa ṣó ẹ̀ ń bẹ̀ yẹn. So tell me, so èèyàn 36 nìbàdàn ó máa kú ọmọ, ìwọ́dẹ̀ máa jókòó sórí social media, olórí burúkú. Tó bá pọ̀ ọmọ ẹ, kò jọ ẹ́ lójú, torí bó ṣe wà yẹn, o ti gbogbo kádàrá ọmọ ẹ ló ti pa sáyé. O ti sọ́rí, ó wà nínú fídíò káàkiri pé o ti pa ọmọ ẹ sáyé o, gbogbo bàbá ọmọ ẹ o, ọmọ pátá ló pa. Kò sẹ́ni tó lọ sọ́ndà ẹ táyé ò ní bàjẹ́. Ó fẹ́ fi system, wọ́n fẹ́ fi system wọ́ ẹ wá sí under, wọ́n fẹ́ fún Dangote wá sí under ẹ. Kò lè gbà. Anointing yẹn kò kúrò lórí platform mi. Anointing yẹn wà lórí ẹ, kò lè ṣubú. Anointing yẹn, Alhaji Aliko Dangote kò dẹ̀ ní kú báyìí, iléeṣẹ́ náà ò dẹ̀ ní bàjẹ́. So tó bá ti ba yí ẹ̀yìn kan jẹ́ pé ó ti tú àyè, àtòrí Dangote tú àṣírí àwọn èèyàn ìkà gan o. Kì í tẹ́ ń ṣe pé bóyá ó sọ̀rọ̀ nìkan, but ipe ó tiẹ̀ ṣe ilé epo refinery Nàìjíríà is headache. Ó jẹ́ headache. Ẹ wo gbogbo wàhálà tí àwọn NNPC kọ́kọ́ ṣe gan kó tó di àwọn NNPC yẹn náà kọ́ ló kọ́kọ́ ṣe wàhálà yẹn. Some people are behind it, do you understand? Ìgbà tó dẹ̀ yà ń sì tí bàbá ń dẹkùn tí kedere bẹ̀ wò, wọ́n wá kúkú fi kálá gbé. Òun náà ni wọ́n sọ síta yẹn pé majority of refinery tán ló ti jáde o, ipò wà òkè. Wọ́n ní gbogbo ẹ̀ pé fake ni, pé mi ò tí jáde, èmi ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí produce abóyá after 6 months. Do you understand? So Esabod, kí ló ṣe máa compare Naomi pé ẹ ṣe Dangote kìnnìkan kìnnìkan? Orí ẹ ti burú, orí ẹ ó burú. Tí mọ́tò Dangote bá dẹ̀ pa èèyàn tí ò bá ní insurance, ẹni tó bá ti jẹ́ driver yẹn náà máa mú fún. The driver should go for it. I said it the other day nígbà tí Ṣeun Kútì tí Ṣeun sọ, mo sọ fún, mo ní stop it, stop it, and I said it with my mouth, stop it. So if Dangote trailer have an accident and the driver miscalculate or anything happen to the driver or also lọ, he should prepare. The driver should be paid for it, should pay. Kò lè create job opportunity kan tó wá sọ pé ayé ẹ̀ náà fẹ́ fi di. It cannot, it's not possible. It's not the one. Dangote is not the one. Kò ṣe ritual, because you ritualists, when people you believe that, we just believe that maybe ẹ kàn believe pé o bọ́mọ iṣẹ́ ìdúró tó yìn strong yẹn, òun kọ́ bóyá Dangote ni. I'm telling you, Bible lélẹ̀, Alikran lélẹ̀. Dangote ò fún mi ní ṣìngbá and I'm not expecting anything gan, but I'm standing on the truth, because ìyá alájà yín, ìgbà tí Wàsíù tó ṣorí burúkú báyìí tó fẹ́ pa èmi, mo tó padà wá bíbá tí mo gbà lẹ̀.
Many people ní orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà tí gbogbo wọn dàbò Sanwó tó ń pè ní Sanwó okú lẹ́kọ̀ọ́, tó ń pè ní Sanwó okú pòun ló organize orúkọ sí wọn tó ń pè èmi Bọ́lá Fọláṣadé mi bá wọn pè bẹ́ẹ̀, because tí ò bá yé mi ò kàn ń dá sí, because people talk, I just start talking. No, I don't do that. At this time, Dangote ló kàn tá dem speak fún, because wọ́n break record, wọ́n break record. Nǹkan tán ní kò ní ṣe ṣe, wọ́n ṣe. Orí yìí bá gbóná, ẹni bá dẹ̀ tún fún mi lówó rí kó wá sọ, kò sí ẹni tó fún mi náà. Àwọn tó torí nígbà tí mo gbé Dangote sókè yẹn, wọ́n gba ID mi ní Amẹ́ríkà, wọ́n dẹ̀ wọ́n ò dẹ̀ Facebook ni mo ń sọ. Ó gba gbogbo ID mi tó ń gbà tó gbàgbẹ́ tán, ó stop ẹ̀, kò dẹ̀ fún mi lówó mọ́. Mi ìdẹ̀ bínú, mo dẹ̀ tún celebrate ẹ̀, ó dẹ̀ follow mi bọ́mà tó bọ́bà. Mo mọ̀ pé some people, mi ò mọ nǹkan tó lè máa jẹ́ kó máa crazy about me, and you cannot control me what to do. You cannot tell me what to do. If I'm your wife or I'm anything to you, you are feeding me or you are doing anything to me, especially, you can tell me what to do. But I search so well, both left, right, front and back, up and down. Nobody. I'll show that love. So why do you want to control me? So, and I have my mouth to speak for whoever. Àwọn tó ń sọ̀rọ̀ Dangote yẹn, ẹ̀yin tó yẹ kó ti lọ padà nù. Mi ò rí ni. They fence me out, and I'm going to delete some media from my platform. Anybody yàtọ̀ sí President Bola Ahmed Tinubu àti ìyàwó wọn. Ọjọ́ tí mo gbé ìyàwó wọn náà sókè ìjọ yẹn, tí mo gbé ìyàwó President Bola Ahmed Tinubu sókè, Esabod bó ṣe fẹ́ wá fún nìyẹn. Tí bá ti gbé anybody sókè báyìí, ó máa wá fún wọn ni. Tí bá gbé President Bola Ahmed Tinubu sókè, wọn ò ní fi love kankan sí. Ìgbà tí mo kọ́kọ́ ń gbé Alhaji Aliko Dangote yẹn sókè, gbogbo wọn dàbò mí because wọ́n believe pé wọ́n máa ti fún mi lówó, kán fẹ́ share nínú owó yẹn. That is their mission. Gbà tí wọ́n sọ pé wọn ò fún mi lówó, ẹ má wulẹ̀ máa béèrè owó lọ́wọ́ mi o. Wọn ò fún mi lówó, wọn ò fún mi lówó. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n á rèdí. Tí wọ́n bá rí platform tí bá share wọn, tipátipá ni máa fi rí èèyàn tó máa comment sábẹ́ bí wọ́n máa ní ó ní stingy o, ó stingy o, ó stingy o. Ó lè níyín. Ẹ bá máa tọrọ bára kí ẹ máa rò pé ṣẹlẹ̀ ń tọrọ owó, lè níyín. Tẹ́ ẹ máa ti tọrọ bára jù ó lè ní. Ẹ sá wèrè. Ìwọ tó yẹ pé oníbàárà ni ẹ, olórí burúkú. Ìwọ tó yẹ pé wèrè ni ẹ nà, wèrè ni ẹ, wèrè ló fi kà Paul nílùú òyìnbó mi tó wà yẹn, ó wà níbẹ̀ yẹn, wèrè ló fi gbàwé náà, ẹ̀mí ò gbọ́rọ̀. Terrorist ni ẹ nà. Mo sọ fún ẹ, wò ó, jẹ́ kí n sọ fún ẹ, tí n bá jẹ ìyà lórí pé mo káàsì yín, mo gbára, mo fara mọ́ mi ìdẹ̀ ní kú. Mo kàn sọ fún yín pé èyí ikú kan ò ní mi pa, àrùn kan ò ní mi ṣe. Sórí Dangote yẹn, each time tó bá wá fún wọn, ẹ tó bá wá fún wọn, wọ́n lè má rí ẹ bọ̀, máa sọ débi pé àwọn èèyàn máa mọ̀ ẹ́, wọ́n á rí ẹ. Torí bí mo ṣe ń sọ̀rọ̀ ń sin, àwọn èèyàn máa mọ ohun tó ń ṣe. You are supporting killing. When I was calling, I telling you that you are a terrorist, people believe that maybe they want to ruin you. You support killing. They killing people. Ẹ wàá máa sọ pé ẹ̀ ń gba yẹn ń kọ́, ẹ ìgbà tán pa ń kọ́. Tó bá ti jẹ́ ìwọ tí ìwọ bí pé ta ló wá sọ́dọ̀ ẹ̀rí tó win case you want. O fẹ́ kí ayé Dangote dàbí ayé àwọn tó ń tẹ́rí sábẹ́ ẹ. Gbogbo wọn sì tí Wàsíù bá tẹ́rí sábẹ́ ẹ̀ jìnnà, terrorist wọn máa pa ni, àwọn ìjọba àgbáyé máa pa Wàsíù last last ni. Gbogbo wọn tó ń tẹ́rí sábẹ́ yẹn, gbogbo wọn ti wà nínú list, wọ́n monitor yín. Ó lè pé 10 years. America àti àwọn terrorist, anti-terrorist, they don't joke, they monitor people. Wọ́n lè fi ọdún ó mọ iye tán ọ̀gá àwọn tó pààyàn níjọ́ yẹn tó attack America, ó mọ iye ọdún tó fi ṣe, tó fi monitor wọn. They kill them. You are all in the list. You are going to, wọ́n máa gé orí yín sọnù. Ayé yín ò ní dáa, ayé yín kò ní dáa. Esabod kò ní dáa fún ẹ. Tó bá pọ̀ ọmọ ẹ, kò lè ṣe nǹkan fún ẹ because kò kàn jẹun ni, kò kàn jẹun ni, kò dẹ̀ máa gbé nínú ilé ìdùn, kí ìwà àtàwọn zoo, ìwà àtàwọn animals, àwọn cockroach, kẹ́ máa jọ gbé nínú ilé. Aláyé bàjẹ́, olófò. Wọ́n bá ti sọ pé wọ́n ṣe kan bí, you are going to gbógun tì mí. Agbógun tì, yes, bẹ́ẹ̀ ni mo sọ. Anybody that support all these people, the anti-terrorists, the whole world should see to them. They are in particular of the terrorists. Ẹsẹ̀ kó ṣì dànù sígbó. You want to ruin me, you want me to shut up. You want to ruin anybody I lift, you want to be coming for them. I come for you. And when I'm against you, God will against you. Ó rò pé máa gbélẹ̀ torí ẹ̀ ní Wàsíù ṣe lọ gé. I hate Wàsíù. I'm not Wàsíù's wife. I hate him. Kò dẹ̀ lè ṣe nǹkan kan fún mi. I said it in my mouth. Kò lè ṣe anything. Ìtẹ́ lè ṣe náà ní pé kẹ́ máa sọ pé gbogbo nǹkan grand tó bá yẹ kọ́mọ mi gbà, tí bá yẹ kí n gbà, kẹ́ má fún mi, kẹ́ni kọ́ máa fún mi iṣẹ́, kẹ́ni kọ́ máa fojú mi gbolẹ̀.
And fucking what? Wọ́n fojú Mandela gbolẹ̀ náà. At the end nǹkan kọ́ńkà ni.
Ní Dangote, àfi bí ìrúbọ, every 6 months ọkọ̀ Dangote máa pa yín lẹ́kọ̀ọ́.
Kò tiẹ̀ ń ṣojoojúmọ́.
Yóò lẹ gbẹ́ kó.
Kò ń ṣojoojúmọ́. Look at here, tẹ́yìn gan tó wà ní Nàìjíríà gan, ó ní accident. Kí lórúkọ Ọdìlẹ́sìkú? Ọdìlẹ́sìkú ó ní accident. Ẹ kí lórúkọ ẹ? Mọ́tò wọn tó ná east wọ̀nyí, wọ́n pọ̀ lójoojúmọ́ ni wọ́n ní accident ojoojúmọ́. Àwọn lọ serious bus yẹn ọ̀dẹ̀, ojoojúmọ́ ni wọ́n ní accident. Kò sí nǹkan kan tẹ́ ẹ fi ń gbógun ti Dangote ju pé success wà lórí iṣẹ́ lẹ́gbẹ̀lẹ́ Dangote. Ẹ ti ní kò ní ṣeé ṣe, ẹ máa bàjẹ́, ó dẹ̀ ti wá ṣeé ṣe. Ẹ̀yin ó lè ìdí bá ti gé lónìí, ẹ lọ kéèké kọ́ọ̀tì ẹ̀. I love him. I love him because he create job opportunity for people, for the Nigeria. I love him. Ó yá, pray.
Pé ǹjẹ́ òun náà mú Dangote tí táǹkà apọ̀ odidi àwọn tó wà nínú bọ́ọ̀sì.
Ọjọ́ òní wọ́n mú Dangote, ó dẹ̀ pé orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ó ti dàrú. Ọjọ́ òní wọ́n mú Koko Zaria tó pààyàn, tó fọ́ ìgò mọ́yàn lórí by face to face? Ọjọ́ òní wọ́n mú tó pa èèyàn tá a sọ báyìí pé a rí fi òun fúnra rẹ̀ ló pa èèyàn, ó ń pa èèyàn. Ọjọ́ òní tó máa ń speak fún, ọjọ́ òní wọ́n mú? Ọjọ́ òní wọ́n mú Koko Zaria? Ṣé kò yẹ kí wọ́n ti pa Koko Zaria? Ṣé kò yẹ kí wọ́n ti pa gbogbo àwọn tó ń speak fún àti gbogbo àwọn tó wá polówó ilé lọ́wọ́ rẹ̀ àti ọ̀dọ̀ àti mọ́tò tó ń polówó, gbogbo àwọn drug pusher tó ń polówó lọ́dọ̀ ẹ̀? Ọjọ́ òní náà ti mú wọn? Ṣé kò yẹ kó ti pa gbogbo wọn dànù? Bírú PS Home and Property yẹ kó ti pàdánù, tó ń kó ilẹ̀ Ìbàdàn ta, tó ń kó ilẹ̀ Èkó ta, kó ti pa Ọlábànjí Farm, kó ti pàdánù. Ṣé kò yẹ kó ti pa gbogbo irú àwọn Fàrídà tó lọ jí ọmọ odidi ọmọ Haúsá méjì ló jí gbé? Àbí mo purọ́ mọ́? Ọmọ Haúsá méjì, ọ̀rẹ́ ẹ̀ ló sọ, two baby Haúsá baby ló lọ gbé nílẹ̀ nọ́ọ̀sì ló gbé wá. Ọ̀rẹ́ ẹ̀ ló sọ, èyí tí girlfriend èyí tí Pàṣọ ti fẹ́ rí yẹn, òun ló sọ, òun ló sọ ní ọjọ́ yẹn pé Farida stole a baby, two baby from north. Wọn ò mà tí ì mú Farida. Apariwo pariwo ń bí, no police do anything to it because they live in Lagos. Òun ni mo ṣe máa ń sọ pé à governor Lagos ṣe sà ó gbé kó gbolè ó gbọ̀lẹ̀. Ọlọ́run lè má rí gbọ́. Wọ́n ti máa ń pọ̀ sọ ọ̀rọ̀ yẹn ti pẹ́, mo rò pé rọ́ ni. Wọ́n ní Èkó, ṣé Èkó ló ń lọ? Èkó gbolè ó gbọ̀lẹ̀, ó dẹ̀ gba apàyàn oríṣiríṣi nǹkan ló gbà. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, mo rò pé rọ́ ni. Gbogbo àwọn tó ń ṣe nǹkan burúkú, wọ́n ní Farida jí ọmọ gbé. Ṣé tó bá jẹ́ ìlú Canada àbí ìlú Amẹ́ríkà, wọn ò ti ní lọ investigate ẹ̀? Ó dẹ̀ ń polówó lọ́dọ̀ Esabod. Wọ́n ló jí ọmọ obìnrin, ọmọkùnrin kan àtobìnrin kan gbé láti ilẹ̀ North. Ṣé rọ́ ni mo pa? Wọn ò lọ investigate ẹ̀. Criminal, all the criminal living in Lagos and even living in Nigeria, both Igbo and Yorubas, they come under you to you are their godmother to support them. Terrorists. Ẹ sáwèrè. Ó yẹ jẹ́ àgbọ̀tán, mo fẹ́ ká àgbọ̀tán.
Ṣé ká sọ pé Dangote ń ṣe ritual? Dangote, má bínú, ṣe kó wọn ní latest ọkọ mi ní ìsìn, mo ti gbẹ̀ lọ́wọ́ gorodomu.
Kò ní dáa fún ẹ bó ṣe pè mí ní korodomu yẹn, kò ní dáa fún ẹ. Ọbọ Ìbàdàn, mo máa gbé gbogbo picture ẹ. You want to compare yourself with me? Kò ní dáa fún ẹ bó ṣe pè mí gorodomu yẹn. Ìwọ gangan ní gorodomu. Ìwọ láláyé pàjẹ́ tó ń ṣiṣẹ́ fáwọn terrorists. Ìwọ ló sí kankan nínú ẹ, ìwọ ló lómi nínú tó ń dà ẹ sígbà ta ẹ sáwò wọn. Ìwọ ní wọn ò lè rẹ́ mi dà. Èmi Bọ́lá, wọn ò lè rẹ́ mi dà bí dà ní dàkúdà bí tiẹ̀. Oh, but he said they have right. Olórí burúkú wà sí, I mean, all this Esabod said they are right to kill àtàrúgbó àtọmọdé. Nígbà yẹn, arúgbó ló sọ pé wọ́n máa pa, wọ́n dẹ̀ pa wọ́n. Gbogbo arúgbó yẹn náà list. Wọ́n pè mí, wọ́n ní pé kí n support Esabod o, kí n má ègé sí ẹ o, torí èmi nìkan ni wọ́n ń bẹ̀rù lórí bí gbogbo wọn tó bá ti fẹ́ ṣe nǹkan burúkú, wọ́n lè mí ní kí n ṣàdákẹ́. Tó bá ti báyìí, tó bá ti fẹ́ bá yéèyàn jẹ́, báwo ni ṣe máa dákẹ́? Mi ti like Dangote. I cannot release Dangote for you. Mo sọ fún ìyálà ìjà gbogbo yín, kò sí tẹ̀lé ṣe. Mo ti sọ fún yín pé tẹ́ bá máa fún mi lówó, ah ah, I'm not saying you broke. They only hold me down. They suffer me because I speak the truth. They punish me because some wicked souls and some killers, they are tortured, they are owned with all the truth that I've said.
But that's why ló máa ń da pé kí ọmọ tètè máa kọ̀ bù nǹkan. Nígbà tí mo ti ń sọ̀rọ̀ yẹn, tí bá ti sọ, tí mo ti lọ report fáwọn ọlọ́pàá Nàìjíríà, ó yẹ kó bá ti ṣe case yìí tó ti ní kán fi mí lọ́rùn lẹ̀, tí wọ́n bá ti ẹ̀dáwó padà fún mi, kán jẹ́ kí n máa lọ ń tèmi, kò ní dé stage tàbí kò ní dé stage yìí. Esabod, orí ẹ ti burú. I said the other day that gbogbo wọn, they are planning to attack Lagos. They be attacking, and when they are attacking, a lot of innocent souls will be wasted systematically. Also, they are doing ritual. Wọ́n máa sọ, a fẹ́ lọ rally, a fẹ́ lọ rally. Wọ́n fẹ́ mẹ̀jẹ̀ nìyẹn, wọ́n fẹ́ mẹ̀jẹ̀ àwọn suckers of blood.
Mo fẹ́ kó o tọ́ òbó ti wá wò jéwú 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 báyìí.
Kó sí lọ, kó sí lọ. Ẹni tí Bọ́lá bá ṣe wàá fẹ́ ṣe ó rẹ pé mi àti ẹjọ́ wà ní category ní orí pé àjọ wà ní ẹgbẹ́ mi, kò ní ta fún ìjà ẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún, kò ní ta fún ìjà ẹ̀ lọ́nà ọ̀run, kò ní ta fún ẹ. Rẹ pé mi àti ẹjọ́ wà ní level ni àti nínú ẹgbẹ́, kì í ṣe owó ni mo sọ fún ẹ ní dignity and decency. Lọ́wọ́ gan mo nà yá ẹ̀ pa. Wọ́n gbowó lọ́wọ́ mi nínú àmì ìgbowó lọ́wọ́ èèyàn náà. Wọ́n jà mí lólè náà, mi ìwọ́n jà àwọn èèyàn lólè ní náà. Ó wá ní mo jẹ gbèsè. Tó bá fún mi lọ́wọ́ tó pọ̀ kí n máa fi ṣòwò, owó is a good one. Dá owó kan fún mi lọ́wọ́ kí n máa fi jẹ, kí n máa fi ṣe kíní. Ó rẹ pé máa tẹ̀mí mọ́ bí torí pé ó gbé àwọn ọmọ Nàìjíríà, ó gbé àwọn ọmọ Yíbò kan sínú ilé mi, àwọn celebrity olódúkú tán bá rent lé wọn láwọn ra lé ni. Ẹ kókó lé mi o. Orí fóònù mo ti máa pè yá ẹ. Ẹ kókó lé mi, bó jẹ́ kí n lọ wò ó. Ẹ kókó lé mi, gbogbo nǹkan lọ bò níbi torúkọ. Ẹ kókó sí lọ. Máa rẹ pé ọmọ tẹ̀mẹ́tì mi bíbà máa lè jókòó sí wọn lè pa mí. Mi ò lè kú sí bí mi ò dẹ̀ ní mo fẹ́ kó níbi gan. I will be going and coming. I have a confidence because olódodo amaláyà bí kìnìún. The righteous will bold like, I mean, the righteous will be bold like a lion. Lórí burúkú.
Sórí ó rọ yàn géúgéúgé báyìí kí n gbé ẹ mọ́lọ́dọ̀ gorodo mu aláyé bàjẹ́ ní onígbèsè.
Ṣùgbọ́n onígbèsè mọ́tò tó gbé lákọ̀ọ́kọ́, ìyálà ìyá ẹ̀, mo ti ń fi nǹkan tọrẹ, mi ò dẹ̀ pàtó òṣì nínú, mi ò pàtó òṣì nínú ọlá. Canada mo sì wà níbi ìbàwọ̀ ojú mi, olóṣì máa ń gbóni, ó máa dẹ̀ tí gbogbo ara. Look at me, look at me. Ògo Ọlọ́run wà láyé mi. Wọ́n bá fìyà jẹ mí jù bẹ́ẹ̀ lọ, èmi á máa dán láwọ̀, Ọlọ́run dẹ̀ máa ṣàánú fún mi. O ti gbọ́, mo mi ò lówó lọ́wọ́ bí n ṣe wà yìí. Credit la fi ń ra nǹkan jẹ. Wàláì tàláì, credit ni mo fi ń ro oúnjẹ tá a bá fẹ́ jẹ oúnjẹ díẹ̀díẹ̀, and I'm boast of it and I'm still proud of it and I'm happy because wọn sọ fún mi pé Auto Bola wọn lè mú èmi pé tó bá jẹ́ mi ló lè tí ìwọ ń jà yẹn, tó bá jẹ́ mi gbogbo òṣì tó ń ṣe yẹn, wọ́n máa ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sọ́wọ́ mi báyìí, nítorí pé àwọn terrorist ló ń support ẹ̀. Adẹ̀ tí wá rí pé àwọn terrorist lẹ́nu gan náà, but bẹ́ẹ̀ ṣe wà yẹn náà, either you submit all your evil or you go for it. Kílé ayé gan, wọ́n ní wọ́n fẹ́ reduce àwọn rí, I mean, kó I mean, wọ́n fẹ́ reduce ayé àwọn èrò gan nínú ayé. Ó ló pè mí korodóhùn. Ṣé èrò pè mí èmi agbófinró ló máa ń jẹ́ korodóhùn? Sọ fún mi, ilé tó rà, tí ìbá jẹ́ pé àwọn tó jalè tó ṣorí burúkú tó bá lọ bá wọn rà bọ́n ní Turkey nígbà tó lọ sọ́dọ̀ àwọn olórí burúkú tó wà mẹ́ẹ̀, àwọn ìbọn tó lọ bá wọn rà, tí wọ́n bá fún ẹ lówó kan máa rán ẹ ní errand girl káàkiri, kí ló ṣe? Ó ò rí kankan ṣe. You are errand girl lásán kàn ní ẹ̀nà kan fún ẹ kó bá wọn ṣorí burúkú, kan gbé nǹkan burúkú kan gbélé ẹ lọ́wọ́. Nǹkan tó ń ṣe nìyẹn. Lóṣì ayé ọmọ òjò ẹ lójú náà.
Onígbèsè ni o.
Wọn ò ṣáà ló lè Esabod olónígbèsè ni mí. Nàìjíríà jẹ gbèsè, Canada tá a wà yìí wọ́n jẹ gbèsè. Ojoojúmọ́ ní gbogbo ìgboro àgbáyé ń jẹ gbèsè, gbogbo company ńlá lákàkiri àgbáyé. Wo sórí, ó ní news kan tó jáde lánàá bọ̀ mi ìfẹ́ gbé jáde. Olówó tó ló wà lamẹ́ríkà, ó ní bankrupt sínsìn, ó ní owó gan, gbogbo yìí sì sọ pé lówó, interest ẹ ti wọ billions in bank. News yẹn wà lórí internet, ó wà lórí Google. I'm not fond of making fun of somebody, posting downfall of many people. I don't do it, I don't do it. If not, màá gbé sórí ibẹ̀ yẹn kó rí. Is a business person, ó sì wà nínú business, ó dẹ̀ ní interest tó high gan. So get ó pè mí lóní gbèsè. Ṣé ìwọ olówó ni? Júùkù tó kọ́kọ́ rà ń gbà yẹn, ó sọ iye tó rà náà, yìí sọ deposit tó sọ ń bẹ̀. Tán bá bú ẹ ń gbà yẹn pé ní gbèsè ni ẹ wà ní ẹ olówó olóríire ló ń jẹ gbèsè. Nísìwọ náà tó ra Benz, tí Benz yẹ tó jẹ́ pé àwọn ni tó ló fẹ́ gba insurance ẹ nígbà yẹn, Tó jẹ́ pé irọ́ ló fẹ́ fi pa, ló fẹ́ fi kàpọ̀. Àwọn òun parọ́, mi ò parọ́. Gbogbo nǹkan tí mo bá lọ ṣe mí, whatever I ohun tí bá ṣẹlẹ̀ with evidence ni I stated it, ó máa show by. I don't lie. But ìwọ òpùrọ́ ni. Nígbà yẹn, ìgbà tó lápá ẹ̀kan pé ó fẹ́ lọ gba insurance, wọ́n pè mí ní Quebec, wọ́n ní kí n wá claim insurance. Mo ní kí ló ṣe mí? Mi ò ní problem. Mọ́tò mi yẹn, wọ́n lẹ́nìkan sọ pé mọ́tò ò l'accident. Mo ní mọ́tò mi ò l'accident. Mo tún ya fọ́tò wọn, mo tún ya mọ́tò ẹ̀ ní. Mo ní ṣé ẹ rí o? Look at it o, my car doesn't have accident o. I don't want to jẹ ègúnmọ́yán o. Simple. I don't lie. And anything tí bá ṣe tó bá right, tẹ bá tún fi dùn mí, màá lẹ́yìn nìyẹn, Ọlọ́run nìyẹn. You will pay ní ọ̀nà bòmí. Yes, Esabod, you want to compare your dirty life, your rotten life, disgrace life tó ń gbé, ayé ìdọ̀tí àtọ̀run yẹn ló fẹ́ máa compare pẹ̀lú tèmi. Àwọn olórí burúkú yìí tó ṣẹlẹ̀ mẹ́wòó, jẹ́ kí n sọ fún ẹ, ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ní mo ṣe ń sọ fún Naomi, lára àwọn tó jẹ́ tó máa tí ò ní jẹ́ kó ráàánú gbà, tí ò ní jẹ́ kó temper justice pẹ̀lú ẹ̀, òun ló sọ̀rọ̀ yìí. Á dẹ̀ máa tún bá ẹ, á máa sọ̀rọ̀ fún ẹ bí ipò ń ṣàánú ẹ. Ibi tí Esabod, ibi títí ẹ wà nìyẹn. Á máa sọ̀rọ̀ fún ẹ bí ipò ń support ẹ, á dẹ̀ máa pa ẹ sára. Á máa ṣe bí ipò ń jẹ́ ẹmí, ipò ń fàtẹ́gùn fún ẹ, á dẹ̀ máa jẹ, á máa gẹ́ jẹ, á máa gẹ́ jẹ, á máa gẹ́ jẹ. Esabod nìyẹn. Esabod will be biting you and then systematically also telling, he be telling the world that he's speaking for you, and he be biting you, trying to nail you. Look at him now. Look at her. I'm busy talking to even begging. Abájọ táwọn èèyàn fi túnú page mi lára nígbà tí bá ti mẹ́nu bà ọ̀rọ̀ bèbí yẹn, o ò lè jẹ́ kó ọ̀rọ̀ Esabod ò lè jẹ́ kó ráàánú gbà, torí pé àkàìmọye itú. Ṣé kí n sọ kọ́kọ́ fún yín? Ìgbà tó ń fẹ́ pa, kí lorúkọ Àjùmọ̀bí tó wà nìbàdàn, ah, Governor Àjùmọ̀bí, I was shouting, "Hey, don't kill him o." Esabod will be on the social media. Ó ní nǹkan tí wọ́n sọ wípé àwọn àti ó ní case pẹ̀lú ẹnìkan lára àwọn tó ní case ńgbà yẹn náà, Àjùmọ̀bí. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tó jẹ́ pé torí ẹ̀ àti wọ́n sọ pé ó wó ṣọ́ọ̀bù ẹnìkan ni wọ́n ṣe sọ pé wọ́n máa pa Àjùmọ̀bí dì ní. Àjùmọ̀bí tó bá dẹ̀ lọ sọ́dọ̀ dókítà, wọ́n lè ní kí dókítà gbégbékúgbèlè lọ́wọ́, kó sọ pé ó ti dájọ́ kú fún pé ò ní pẹ́ kú o. Tó ti yé, a lot of things, Esabod was involved. When nígbà tá Àjùmọ̀bí wà lọ́sípítù, wọ́n ń sọ báyìí, Àjùmọ̀bí, Esabod wọ́n máa sọ ni pé Àjùmọ̀bí máa kú ni, kò sí nǹkan tó wọ́n lè mọ̀ ṣe. Àjùmọ̀bí máa kú ni nítorí pé ó ṣe kinní kan nìbàdàn, ó fún wọn gàrí mu, ó ṣe ìgbà kan báyìí, ó ṣe báyìí báyìí fún ẹni báyìí báyìí, nítorí pé ó ń ṣe ìjọba lọ́wọ́, ó ló máa kú. Ọmọ ewé ló wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa yọ life support ẹ̀ ni, wọ́n máa yọ life support Àjùmọ̀bí o. Wọ́n lọ yọ life support Àjùmọ̀bí. Esabod yìí ni Esabod ti máa ń bìlí pé òun tó bá ti léèyàn máa kú, ó máa kú ni. Esabod, gbogbo offence tó ti commit láyé, ọ̀nà ẹ ti dípa bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀nà ẹ ti bó ṣe wà yẹn, ọ̀nà ẹ ti dípa. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ìlú tó máa ń lọ, tó máa ti lọ ń ra ìbọn, tó máa ń bá àwọn ọmọ Yíbò àtàwọn Yorùbá àti àwọn Kókó sáré ara ìbọn tẹ́lẹ̀ fẹ́ máa attack Èkó, kẹ́ máa fọ àwọn èèyàn ṣètùtù kán ba lè máa hold gbogbo àwọn tó bá ń rule responsible fún, kò ní lè possible. Ó ti yé bẹ́yẹn, ọ̀nà ẹ ti dí. Tó bá lọ Turkey gan sìn, ojú ń wò ẹ̀ báyìí. Ó ti yé, they are watching. Èmi kò síbi tí mo lọ tó máa rán yàn wá pé kó máa wò mí, wọ́n á kàn wò náà ni. Kò sí tó bá padà dé tán débẹ̀, wọ́n á kàn lè sọ, wọ́n lè sọ pé kán padà dé, kán máa bully lórí social media. Bully ní ẹ̀ lè wá kanlẹ̀kùn yàrá mi, wọn bí yín kú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ lè ṣe, nísìnyí ẹ̀ lè ṣe, because tẹ́ bá kanlẹ̀kùn yàrá mi tí mo wá rí pé ẹ̀yà wèrè bẹ́yẹn, máa máa record yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo dẹ̀ sọ fún yín pé ìtẹ̀ṣe níjọ́ kìíní àná kó lẹ̀ lè ṣe mọ́. Ẹ sá wèrè lórí burúkú, lórí olóṣì, aláyé bàjẹ́. Ẹ kí Dangote wá dówó tòun náà, wọ́n máa rí pé tó bá sọ yẹn, á máa bu ìwọ ta ló ẹ. Àwọn tó bá bá ìwọ dóko, olórí burúkú, olóòórùn níwọ̀n. Èmi àti ìwọ báwo? God forbid.
Mo ti sọ fún lórí ètò ẹ̀ tí promise nígbà tó pè mí, mo ti fún ẹ last number, 333 ló parí nọ́mbà rẹ̀. Ó ti pè mí nígbà tó pè mí, ó ti sọ fún mi pé irú ìwọ pé wọ́n máa ní wèrè kan pariwo ẹ̀. Mo ní tẹ bá rí nǹkan ohun gangan ní bẹ̀m̀bẹ̀ Ìjẹ̀bú.
Ṣé kí n sọ fún ẹ? Sórí bẹ̀bẹ̀ Ìjẹ̀bú yẹn kọ́ ni wọ́n ń sọ. Sórí jẹ́ ń sọ fún majority àwọn tí ó wá Sunday yìí, Oh God, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ṣé gbogbo àwọn ọmọ celebrity ìbírú Ìyábọ̀ Òjó ń sìn ó ní HIV ni? Kó lọ ṣe test kó bí a kò ní HIV. Fúnkẹ́ náà ó ní HIV. Gbogbo wọn, má jẹ́ ń tẹ̀ sójú wọn o, má jẹ́ ń tẹ̀ sójú gbogbo tó ṣe bí wèrè, má jẹ́ ń tẹ̀ sójú wọn. Wàsíù Àyìndé, kó lọ ṣe test bóyá kì í ṣe HIV test. Kó lọ wò. Èmi Bọ́lá Fọláṣadé, God forbid, gbogbo ayé yín, gbogbo àwọn ọmọ celebrity tó ní HIV, gbogbo ẹ̀ pátápátá máa list ẹ̀ fún yín bíbá. Inú ilé mi ni máa jókòó sí, ọmọ máa list wọn. Èyí tó ń gbògùn níbi tó ti ń gbògùn pa yẹn, èyí tó máa kó lẹ́kọ̀ọ́ tó máa lọ gbògùn Jẹ̀bú Òde, èyí tó máa kó lẹ́kọ̀ọ́ tó máa desire tó máa lọ gbògùn Ìbàdàn, simply káwọn èèyàn má bàa wọn. Tolúwa lọmọ mi, ayọ̀ mi ti dé, please. Olúwa ṣe fún mi, ọmọ tó lúwa fẹ̀rẹ̀ lẹ́kún, come and plug this thing. Fóònù yẹn ti fẹ́ kú, mi ìfẹ́ gbàgbé kó má bàa kú torí ọ̀rọ̀ sùpọ̀. Ẹ sáwèrè, mo sanra ní Naomi dẹ̀, mi ò ṣe, kì í ṣe crime. No extension, maybe one will be there. Thank you, darling. Mo sanra ní, kò dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀. Àwọn èèyàn tí ò sanra gan pàápàá, wọ́n tó máa lọ ń wá ọ̀rá ẹran tó máa fẹ́, wọ́n á tún fẹ́ sí sára díẹ̀. Àwọn míì máa ń gbẹ lójoojúmọ́. Mo sanra ní is a blessing. Ó ti gbọ́, téèyàn bá ń gbẹ jù lójoojúmọ́, gbà tí mi ò ṣe obesity, àbó òrí mi ti bá jó ni. You want me to tẹ́ sójú? Máa tẹ́ sójú gbogbo àwọn gẹ̀ẹ́sì yẹn, máa báyé, máa tẹ́ sójú wọn. Ó lè pe ta ló ẹ sábọ̀dọ̀ ò lẹ́nu, ò lẹ́nu, ò ní, torí criminal ni ẹ. Ó ní kí n reduce voice mi. Wọ́n ti gbé wọ́n kọ́ ní wọ́n kọ́ wọ́n bá ń yẹ kó kúlé kó lọ́kọ̀ ṣe jẹun. Má bínú díà, má bínú. Ó ní kí n rọra sọ̀rọ̀. Ọ̀sán ni mo wà náà. Kéèyàn bá ń play music nǹkan, ṣé mi mo sọ pé ilé yẹn kó jẹ́ lé plywood ni? Má tẹ sójú àwọn gẹ́ẹ̀sì tó máa ń tó ń speak fún yẹn. Àbórí Ìyábọ̀ dàrú ni, àbí Ìyábọ̀ ń ṣe èrè ni? Mi ò bẹ́ anybody ṣeré lórí social media yìí. Gbogbo ẹ̀yin hooligans, gbogbo ẹ̀yin olórí burúkú yẹn, mi bẹ́ anybody ṣeré.
Rí nǹkan ohun gangan ní bẹ̀m̀bẹ̀ Ìjẹ̀bú. Mo ní.
Esabod, Esabod, I am a pretty lady. Ṣó ti yé? Mo ní ọyàn moderate, mo ní ìdí moderate. Àwọn kan wà Ìbàdàn, wọn fi sọyàn bí ìwọ náà ni. Tí àwọn guest tó ń speak fún yẹn, bẹ̀bẹ̀ Ìjẹ̀bú kọ́ ni. Kí lórúkọ Fàrídà? Kì í ṣe bẹ̀bẹ̀ Ìjẹ̀bú ni. Bẹ̀bẹ̀ Ìjẹ̀bú kọ́ ni Fàrídà, ó tún kúrú. Ìjẹ̀bú, bẹ̀bẹ̀ Ìjẹ̀bú kọ́ ni Fàrídà. Ẹ̀sà bọ́, ẹ̀sà monkey, ẹ̀sà cancer, ẹ̀sà disable, ẹ̀sà mental, ẹ̀sà terrorist. Kò ní yẹ ẹ́. Beautiful lady ló ń sọ̀rọ̀, ọmọ tó fine. Bọ́lá fine, both physically and spiritually. I am a beautiful woman, intelligent. Ìwọ ló ṣe olórí burúkú yìí, aláyé bàjẹ́. Ó rí àwọn ẹgbẹ́ mi ní Nàìjíríà, àwọn èjì ẹ, ó rí ilé tí wọ́n ń gbé, òrí mọ́ ṣe ń ṣe dáadáa láyé. Ó jókòó sórí media, ó jókòó sí Dublin, wọ́n fún ẹ lábẹ́rẹ́ wèrè, wọ́n fún ẹ níwèé wèrè, wọ́n fún ẹ nílé táwọn wèrè ń gbé. Aṣọ wèrè ló ń wọ̀, wàá kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sọ́rùn bíi ti wèrè, wàá múra bíi tòsínwín, wàá máa bú èmi, wàá máa sọ̀rọ̀ sí mi. Ìwọ tó máa ń fi wèrè rán àwọn èèyàn, gbogbo àwọn ọkọ tó fẹ́ báyìí, wọ́n máa fẹ́ ya wèrè bí nǹkan ni, wọ́n máa dìdàkudà ni. Kò sẹ́ni tó tẹ́rí sábẹ́ tí ò lo ẹ̀wọ̀n. Ó speak fún Naomi, ó sínwín, ó ṣẹ̀wọ̀n straight ni. Ó speak fún Oríyọmí náà, tó bá ti ní kò tí ì pẹ́ tó sọ pé àbúrò mi ní da ẹ Oríyọmí, torí gbà yẹn tí mo sọ pé Oríyọmí máa ń speak o, pé ìfọ̀ alẹ́ níjọ́ mẹ́ta ẹ̀ pé àwọn tá a lè ṣe kí ni bí mo ṣe gbé orúkọ ẹ̀ báyìí, ó kàn gbé ni Oríyọmí àbúrò òun dáadáa láti Ìbàdàn. Oríyọmí kó sí wàhálà, ó kó sínú ìdààmú, wọ́n mú Oríyọmí sí ẹ̀wọ̀n. Tí ó bá ṣọ́ra ń sí ẹ̀wọ̀n gbére náà máa dá fún, tí wọ́n bá dájọ́ ikú fún, torí èèyàn 30 something ni. Tí wọ́n bá kúkú dé, èèyàn kan ló kú só òtẹ́ Adédoyin, ó gba ọjọ́ ikú, life sentence ni mí no death by hanging àbí by firing kìíní ni wọ́n ná fún. Èèyàn kan ló kú, èèyàn 36 ló kú sí ọmọdé. Ó mà tẹ́rí sábẹ́ o, má dẹ̀ jẹ́ ń gbàgbé.
Táíwò Òjó tó wà ní Ìbàdàn tó máa ń ṣe kinní yẹn orí afẹ́fẹ́, ìsọjí orí afẹ́fẹ́, ó dédé gbé sẹ́nu níjọ́ tó rí Naomi lẹ́gbẹ̀ẹ́ ni tán lòun àti Naomi lọ ṣe kinní kan, ló gbé sẹ́nu, ló bẹ̀rẹ̀ sí pariwo kiri, ló bẹ̀rẹ̀ sí pariwo ó máa wá fún olórí burúkú ni, ó ń dòdò kúdò, gbogbo àwọn ọmọ ọjọ́ ẹ̀ ló ti dó tán, ó ń dáwọn evangelist kiri tó máa wá mẹ̀yẹn. Bó ṣe gbẹ́nu sí kò pẹ́ ni Naomi kó sí wàhálà. Wàhálà tó kó sí yẹn náà sí wọ́n ti ń fa tí wàhálà, wọ́n ti ń fi systematically, wọ́n ti ń fa Táíwò Òjó yẹn náà lórí media, wọ́n ti ń fa, wọ́n ti ń sọ fún pé báwo ni ó ṣe jẹ́, ṣé òun náà ò mọ̀ nípa kínní. Mo ti rí gbogbo oríṣiríṣi ṣàtúnṣe fún wọn. Ẹ̀sà monkey, ìwọ ni wọ́n fẹ́ bú èmi. Tó bá jẹ́ pé mo fẹ́ bá ẹ fi ṣeré ni màá kọrin fún ẹni pé tó bá fẹ́ bú mi, wàá lọ wẹ̀ máa dáadáa, wàá mọ́ gidi gan ni. Tó bá fẹ́ bú mi, wàá lọ wẹ̀ dáadáa, wàá mọ́. Sọ fún mi nǹkan tó ti ṣe fún àwọn èèyàn. Ayé ó ń ba ayé jẹ́ ni, ó ní nǹkan kan tó lè ọ́fà bó ṣe wáyé, yàtọ̀ sí pé kí ayé àwọn tó ti bàjẹ́ bí àwọn celebrity yẹn, táyé wọn ti bàjẹ́. Ayé àwọn celebrity tó bá bàjẹ́ ló máa ń bù sábẹ́ ẹ̀. Gbogbo wọn pàtó wọn bù sábẹ́, kò sí tí ìyá ẹ̀ òkú, ìyá wọn kú lọ báyìí níbi rẹ́rẹ́ ni. Gbogbo wọn tó lọ tẹ love like love like tán tó máa ra báàgì fún ẹ, kán fìyà ṣòfò, kán ní HIV, kọ́kọ́ sá kúrò lé oríṣiríṣi nǹkan, kí wọ́n ní billions lórí Facebook bíi followers, k'anybody má tẹ̀lé wọn lójú ayé. Bó ṣe rí nìyẹn. Esabod kò ní dáa fún ẹ, ò ní ṣoríire, òfò ló ṣe pẹ̀lú gbogbo àwọn tó ń speak fún. Wọ́n pè mí ní korodomu, mo ga ju Farida lọ. Farida oníkóńké, Farida oní ọmọ oní drug, ọmọ onídán. Mo dájú Farida lọ nà. Farida tó ń gbé gbaná, tó gbé ọmọ omi méjì, ó jí ọmọ àwọn in-laws mi méjì ló jí pé àwọn ọmọ tó wà lọ́wọ́ Farida, ọ̀rẹ́ ẹ̀ ló sọ. Larity said that on media that you see, you are abusing me that I don't have a child, but I didn't steal, I didn't buy a children. Oh, the children you got, those two baby, you bought them from north. Later la gbọ́ pé wọ́n gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn kan jí ọmọ gbé rẹpẹtẹ o. Wọ́n wà jí ọmọ kó o láti north, ẹ tó bá lọ jí àwọn ọmọ in-law mi kó. Kí ló dé? Kí làwọn, kí ló dé? Kí ló dé? Kí làwọn in-law mi ṣe fún yín? Orí ẹ ti burú, oyin burú ni. Ẹ kí léèyàn tó níwà Ọlọ́run kó kókó sinmi ni. Ṣé èèyàn ló sọ pé kẹ́ ẹ gbóyè mẹ̀dúbú sílẹ̀ ni kẹ́ ẹ máa pààyàn? Tẹ́ bá pààyàn, tẹ́ máa sọ pé nìkan ló pààyàn. Olórí burúkú, ṣé ìwọ ò rí Lárìtì bó ṣe rí ni? Lárìtì kúrú náà, èmi ga ju Lárìtì lọ, mo nídìí, mo lọ́yàn kó òun náà ò báàdì, ó fáìn náà lọ́mọbìnrin, ṣùgbọ́n tó bá pè mí kóródóòmù, kí ló máa pè òun? Tó bá wù ẹ̀ wá pè mí búfálò ń gbà mí. Bóyá tó bá yá ẹjọ́ o, ó dà pé mo máa ra gbogbo korodomu pa o ní Èkó, tó rádùúgbò kan ń jẹ́ korodomu. Ẹ lọ fi orúkọ mi, kẹ́ lọ fi Bọ́lá Fọláṣadé, kẹ́ fi name street tó ń pè korodomu ní Èkó. Ṣé ẹ ti gbọ́? Lagos State Governor, ẹ name korodomu ní Bọ́lá. Area gbogbo area yìí tó bá ti pè mí, tó bá ti wà lẹ́kọ̀ọ́ yẹn, ẹ máa name ẹ̀ ní Bọ́lá, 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 Bọ́lá. Ẹ ń gbọ́ Bọ́lá kò pọ̀ létí yín ni. Tó bá tún wù yín, ẹ pè Ṣadé, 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 Ṣadé sí. Are you talking to me? Are you doing something? Eh? Àwọn tí bo níbẹ̀? Oh. Ẹ gbọ́, gómìnà Lagos State, anywhere tí wọ́n bá ti ń pè ní Korodomu, tó rádùúgbò kan wà ní Korodomu lẹ́kọ̀ọ́, kò jìnnà sí Pélé Wúrà. Mo ti ní ṣọ́ọ̀bù sí Pélé Wúrà rí. Ẹ máa bá wa ní gbogbo street wọn yẹn, Korodomu o, ẹ̀fún Bọ́lá. Ibì kan náà ẹ tún fún Ṣadé. Àwọn ibi tí wọ́n bá ti fi ń porúkọ wa yẹn, ẹ máa fún Bọ́lá, ẹ máa fún Ṣadé, ẹ máa fún Bọ́lá, ẹ máa fún Ṣadé. Orí ẹ̀ burú ni. Ọmọ Ìbàdàn sùúrù monkey cancer board, àìsàn tí ò gbóògùn, gbogbo nǹkan burúkú lórúkọ ẹ̀rọ mọ́. Mi ní jẹ́ star mọ́. Bẹ́ẹ̀ ni, mi ní jẹ́ star mọ́ tó torí ìwọ olórí burúkú. Orúkọ gbogbo òdẹ kì í ṣe Esther fásitì ni ẹ, ọmọ àlè tó bá yé ọkọ jẹ́, olórí burúkú, alátẹnujẹ. Gbogbo àwọn tó lọ sábẹ́ ẹni kó ṣòfò, kí wọ́n yán wọn lọ sẹ́wọ̀n, kó speak fún yàn káyé ẹ̀ ta, kó gbà tó gbé Wàsíù tó speak fún Wàsíù báyìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run báyìí lára wa, àwa ìlà padà wá gbàlẹ̀ ìbá kú gbà yá kú dànù ni. Ó bẹ̀ mí pé mo padà wá gbàlẹ̀. Ìwọ báwo? Ìwọ tọ́lọ́run ti padà lẹ́yìn ẹ̀, tọ́lọ́run ègún àti èpè wà lórí ẹ̀. Esabod, you have a curse upon you. Something is burning o. Give me that Juice tí mo ṣe yẹn. Ẹ ṣàwèrè. Kí ló fẹ́ pe Lárí, I mean, kí ló fẹ́ pe Farida? Kí ló fẹ́ pe Farida? Ìyá onígbáná. Kí ló fẹ́ pe onígbáná? Yeah. Kí ló fẹ́ fọ onígbáná? Kí ló fẹ́ pè nígbà tó bá ń pè mí korodomu? Olóṣì Farida, ó ṣe èmi náà bọ̀ tó lórí burúkú tẹ́ gbéṣẹ́ fún tẹ̀lé pé wọ́n máa máa ń tiwa lórí social media tí ò ní jẹ́ agbádùn yìí, òun náà ni.
Rí nǹkan òun gangan ni bẹ̀m̀bẹ̀ Ìjẹ̀bú. Mo ìkà ni, apààyàn ni, terrorist ni, mo lẹ́ FBI wà.
Jẹ́ n sọ fún ẹ, FBI wà wọ̀ ní kí ni FBI báyìí? I'm close to Canada, I mean to America that use FBI. If I have done anything wrong, because there's nothing cause FBI to come and bust my house. It doesn't cause them anything. I'm even telling you because the day tí wọ́n ní kí wọ́n gbé mọ́tò yẹn tán, ta mọ́tò yẹn fún mi. Do you think that my car is not tracked? Do you think they don't put a lot of things in my car for them to even know whatever, even my discussion? Do you think it's not everything? I'm even this house, do you think I'm not doubting it, that there is not a lot of kí lorúkọ ẹ̀, a lot of bámi gbé pé there is not a lot of camera surveillance níbí báyìí? Eh? I don't trust it, but do you think I'm afraid of it? Because I don't have any skeleton in my cupboard. I don't do evil. I don't have skeletons.
Bá Auto Bola jẹ́ lẹ́yìn bí mo ṣe pọ́n ẹ lé ni mo ṣe ń sọ àpọ́nlé náà ìtí n bá sọ body description.
Sórí tí ìbá jẹ́ pé ó ya wèrè ń sìn, wọ́n máa ní àwọn gbogbo wọn tó ní kọ́ máa tó bá rí wọn lójú ayé, tó bá rí wọn tí Ìyábọ̀ Òjó ò bá wọ bàtà gógóró, tí ò bá wọ bàtà gógóró, ó rí jàtìjàtì báyìí, ó ti dàbí ẹran tó yàgbẹ́. Ẹ mọ àwọn ògúnfe ràgó, ògúnfe kan ti kó wá tí mọ́tò tí ó dàgbé mọ́tò yẹn break down lọ́nà tí wọ́n ló ń jẹjẹ tó ti mú ẹ yo. Bí Ìyábọ̀ ṣe rí nìyẹn. Ìmí wà nínú wọn báyìí tó máa rí pé wọ́n ṣe wọn ò lọ́yàn o, ẹ̀bà náà máa fi sọ́yàn, ẹ̀bà ní gbogbo àwọn celebrity tí ò lọ́yàn, celebrity tí ò lọ́yàn yìí tó lọ ṣèdí àti tó lọ ṣe játijàti. Follow come la wà. Má jẹ́ kí n bú wọn. Gbogbo yìí tí bá ti bú, ẹ lọ mú ìyá yín so, ẹ lọ mú olórí burúkú tó ń kọ tẹ́ ń kọ́ tó tẹ́ máa ní kó lọ bú mi wá. Wàsíù olóṣì ni ẹ, ẹlẹ́nu rírùn, terrorist. Wọ́n máa bury ẹ last last ni. Àwọn tó bá ń support ẹ, tó bá ní kó máa bury, wọ́n máa jọ bury yín papọ̀ ni, wọ́n máa pa ẹ last last ni. Body description: I'm beautiful than you. Ẹ ṣàwèrè, ẹsẹ̀ bó ṣe wúrè, ó ti gba abẹ́rẹ́ laga tí ó ti gba laga flesh, orí ti dà gbogbo ẹsẹ̀, omi ti wọ́ sórí, àmì omi tó yẹ kó máa sún lára ẹ, tó yẹ kó fi ṣe body kìíní, kó máa tiẹ̀ fi kó lè tiẹ̀ fi robust díẹ̀, ó robust, ẹsẹ̀ ló ń wú. Ẹsẹ̀ báyìí bó ṣe rí rè. Táwọn èèyàn bá ti ya wèrè tipẹ́, tó ti gba abẹ́rẹ́ wèrè tipẹ́, ẹsẹ̀ wọn máa ń wú báyìí. Torí àti báwọn wèrè ṣiṣẹ́ rí, mo mọ àwọn bó ṣe máa ń ṣe wọn. Olórí burúkú ẹ̀, gbogbo àwọn onípalọ́ọ̀gì tó ń speak fún yẹn, tó máa láwọn ní kinní kan, àwọn ní kinní kan lórí social media, tá a bá ti kọ̀ tá a celebrate wọn, míì celebrate wèrè. Orí Facebook yìí náà ni wọ́n máa camouflage wọn ní Nàìjíríà rẹ, ní Nàìjíríà ọ̀dà, níjọba ọ̀dà, owó yín náà máa yọ, ẹ̀ make owó, ẹ̀ make owó, ẹ̀dẹ̀ máa níjọba ọ̀dà. Tíjọba ò bá dá, àwọn tíjọba ò dá fún wọn mọ̀, wọn make owó, wọn dákẹ́ jẹ́jẹ́ ni. Gbogbo yín tí wọ́n bá ń bú mi, tí bá ti bú, kẹ́ sọ fún ìyá yín tẹ́ tí oní bad luck bó ṣe mú jọ yẹn náà nìyẹn. Ó fẹ́ rò pé ó lè mú Dangote, ń bó ló ti fẹ́ rí ọmọ Haúsá lélẹ́yìí. Wọn ò kíde tó bá ti gbọ́ ìṣòro Allah ni straight ni. They are very faithful. I'm telling you, they are loyal to the core. Wọ́n ń ṣe olórí burúkú yín tẹ́ máa máa báyàn ṣe, tẹ́ máa máa bá jẹ́ lẹ́sẹ̀, tẹ́ máa máa bá tiẹ̀ jẹ́, abatẹnijẹ́ ni ẹ̀ náà. Ìwọ sí Dangote, ìwọ sópò ná, orí ẹ̀ ti burú dànù. Naomi, ṣó ti rẹ́ni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ tó ní kí tiẹ̀ máa dà? Ṣó ti rí Naomi? Ṣó ti rí Naomi? Ṣó ti rí pé lórí burúkú lélẹ́yìí? Ṣó mọ̀ pé mọ̀ọ́mọ̀ ni nígbà yóò máa fi ẹ́ bully Ọ̀nìrìṣà? Ó bully Ọ̀nìrìṣà títí títí pẹ̀lú ìwọ. Look at you today, look at you today. Ó ti ní, ó ní ó sì fi system yẹ̀yẹ́ ẹ̀ ń sí pé kúrú náà ti jẹ gbogbo ara ẹ̀. Imagine, ṣó ń pọ́n ẹ lé ni? Nígbà tí Sunday Igboho tó help ẹ̀ ńgbà yẹn, ó dì pẹ̀lú Sunday Igboho. Ńgbà tí wọ́n mú Sunday Igboho ni èpè ńláńlá, èébú oríṣiríṣi. Kò sí tí ò pé Sunday Igboho. Ní Sunday Igboho ó ní ayé assassin ni. Kò sí ìpè òsọ mọ́ Sunday Igboho. Gbogbo èèyàn tó bá ṣe dáadáa fún báyìí ló máa padà. Wàsíù Àyìndé, òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ ní ìtì ìdè orí mídíà yìí tó ń send ẹ̀ káàkiri báyìí. Òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé ritualist ni, pé gbogbo àwọn tó bá ti dó ìyàwó báyìí, pé gbogbo ìyàwó wọn máa ṣorí burúkú, ọkọ wọn máa ṣorí burúkú. Òun ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ olórí burúkú yìí.
But thank God fún Wàsíù ní olórí burúkú náà ni. Má bínú torí pé Dangote olórí burúkú ni ẹ. Ìwọ gan ò lè compare rẹ pẹ̀lú Dangote. Ìwọ báwo? Iléeṣẹ́ mélòó ló dálẹ̀? Ìwọ tó lè kọrin lásán, kó o kọrin kó jẹ́ kéèyàn tiẹ̀ copy orin ẹ̀. Gbogbo ẹni tó bá copy orin, ó máa ba ayé ẹ̀ jẹ́ ni. Orin tí mo kọ fún ìgbà nǹkan tó a fi pọ́n ẹ lé, tó bá jẹ́ pé mo ti ẹ̀ṣẹ́ tí mi dẹ̀ ẹ̀ṣẹ́ tó yẹ pé o lè kàn ní ẹ́, tó bá tiẹ̀ wá sọ pé ó ní tiẹ̀ mọ́ tiẹ̀ kọrin mi, ó dín tó dẹ̀ ti mọ̀ rí mi, tó cheat, tó tún gbalẹ̀ lọ́wọ́ ẹ, ṣé tó bá tiẹ̀ sọ pé òkè kó tiẹ̀ máa lọ kò dá ó nígbà. Olórí burúkú ni akọ àti abo nìwọ àti Ẹsábọ́ọ̀dù. Ìwọ ló yẹ kó ṣọkọ Ẹsábọ́ọ̀dù. Kí ló tó fẹ́ Ẹsábọ́ọ̀dù ṣe? Mo ti má jìyín papọ̀ ńgbà kan rí. Má tiẹ̀ tún lọ wá píṣọ̀ yẹn bí mo ti má jìyín. Ọlọ́run má jẹun tí ìdílé tiẹ̀. Mo kọ terrorist sórí gbogbo yín báyìí ni bí tó ti dé ẹ̀yin méjèèjì dé Panama. Olóṣì, olórí burúkú, olóṣì, olórí burúkú. Ẹsábọ́ọ̀dù a máa bú Dangote bí orí ni. Ẹsábọ́ọ̀dù ṣe mọ̀ pọ̀ mọ́ àlè nìyá ẹ̀. Ó bá ti tó bá ti fẹ́ sọ̀rọ̀ Dangote yẹn, kó jẹ́ kó ń ṣe, kó ní kó tag mi, kó tag mi, kó jẹ́ kí n rí. Tó bá dẹ̀ ti fẹ́ bú èmi bẹ́yẹn, tó ọjọ́ mọ̀ kọjọ́ tó bú mi ò bú Dangote, mo fi ẹ́lẹ̀. Tó bá tún bí ìyẹn dáadáa, tí bá ti rí ọjọ́ tó bá ti rí báyìí, máa bú gbogbo ìyá láyà ẹ̀. Fúnkẹ́ Akíndélé máa bú gbogbo sóyìn, máa sọ síta. Ẹ̀ẹ́dẹ̀ lè lọ́bì kankan. Akọ̀májọ́ lórí social media, akọ̀jọ́jọ́ ń ta síra wa, tẹ́ máa gbé pé jẹ́ pàápàá. Ẹ̀ jẹ́ ní tì. I'm telling you, ẹ jẹ́ ní tí a máa jọ bójú ara wa jẹ́ ní ground gangan. Ẹ jẹ́ ní tí olórí burúkú. All of you join terrorists. Ẹ lọ́ máa di bọ́ǹbù mọ́ra, kẹ́ lọ́ máa bọ́ǹbù, kẹ́ lọ́ máa blast ara yín, kẹ́ yé máa ṣakọ kiri lórí social media. Àwọn olórí social media, àwọn tó máa jẹ́ pé the queen of the sábà tó yẹ pé on the ground nothing. Ìyá wèrè ni òun bú Dangote. Mi ò rí ní ìwà máa bú Dangote, mi máa rí mi ní gbọ́, mi ní máa gbá lójú ẹ̀ ìyá ẹ̀. Gbogbo àwọn tó ń speak fún ni máa bójú wọn jẹ́. Ẹni wọn tí bá ti wọ́n ti máa bójú ìyá yín jẹ́. Ẹni ṣoríire, ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́. You add nothing to the economy. You destroy the economy, you destroy the society. You come on social media also, you destroy social media.
Body description.
Sórí bó ṣe kó ṣàwọ̀ jẹ dání, ṣé kí n kó gbogbo nǹkan tó kó dání yẹn? Ṣé kí n kó? Ó ṣàrí iwájú mìíràn mẹ́ẹ̀. Ṣé kí n kó jáde? $1 $1, $2, $2, $10, ètò pọ̀ tá a bá ti rà ń bóyá $5, tàbá rà $7, wọ́n á tà ní bóyá bíi $15, $10, ní $20. Òun ni ó pọ̀ nulẹ̀ mbẹ̀ yẹn. Mo ti dà sọnù nígbà tí mo fẹ́ kúrò níbà. Òun ló máa kó sókè, bá máa dún woro woro woro. Ó ṣe ń purọ́ fún wa nínú ìgbà yẹn pé ẹ̀wọ̀n sẹ̀dẹ̀sẹ̀ láti Canada, góòlù ni. Gbà tó máa yá pé ẹni tó sẹ̀dẹ̀sẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí sọ pé ó ní pàrúfù ní o, $1 làwọn ta, òun kàn máa kó fún wọn náà ni o, pé ọ̀fẹ́ ni o. Olóṣì, alákìsà, onílé ìdùn, aláyé bàjẹ́. Ó wà ń bẹ̀rẹ̀ for 40 years, ó ń ṣe bí olórí burúkú ló lè dé Nàìjíríà. Ó tiẹ̀ ṣe bí akọni, tó bá ṣe bí ológo, wàá máa ṣe bí wàá níwọ̀ ológo Ìbàdàn. Mo gbé jáde ní ẹ̀ mú ní governor Ìbàdàn nìyẹn. Ó ń lólógo àtàwọn ọmọ gidi àtàwọn èèyàn gidi Ìbàdàn. Ó ń lólógo Ìbàdàn bí ọba tó bá jẹ́ Ìbàdàn, àwọn olóyè Ìbàdàn, àwọn olówó Ìbàdàn, àwọn olólógo Ìbàdàn, ìwọ olófo, alákìísà Ìbàdàn, olórí burúkú Ìbàdàn, oníyẹ̀yẹ́ Ìbàdàn, ìdọ̀tí Ìbàdàn, òórùn Ìbàdàn, aláyé bàjẹ́ Ìbàdàn.
La máa ń pè mo lápáyàn ni mo ló pààyàn lọ sí Kirikiri ọdún 4, ex-convict.
Èmi Bọ́lá Fọláṣadé, mi ò pààyàn rí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń pààyàn. And let me tell you once again, let me tell you once again, I was arrested. Èmi mo ò ṣe nǹkan tán ni mo ṣe. Go and check my record. Ó ti gbọ́, tí n bá ṣe nǹkan burúkú, mi ní God láti máa sọ̀rọ̀. Mo sọ story mi gan, mi tí ì sọ tán bọ́ mi ní láti sọ story fún ẹ. Ó lọ sí Kirikiri. Àwọn gbogbo àwọn Ìyábọ̀ yẹn, gbogbo wọn ló yẹ kó lọ sí Kirikiri sí i. Ìyábọ̀ tó ń sọ pé kò sí nǹkan tó wọ́n sọ pé ó ṣe tó ń deny. Ẹ lọ sí Ìbàdàn, àmì ẹ lọ gbogbo ọ̀rọ̀ Ìyábọ̀ yẹn, gbogbo wọn, kí gbogbo wọn á sọ iṣẹ́ tí wọ́n ṣe rí, tí wọ́n máa sọ pé wọ́n lówó, àtọkọ àti boyfriend tán bá ní, kán wá sọ fún wa gbogbo tí mo ṣe láyé mi, owó tó bá rí l'account mi, kán lọ sọ, kán máa ṣàlàyé gbogbo bí gbogbo ẹ̀ bá ṣe jẹ́ tí mo ti tó tiẹ̀ ti wọlé rí.
Wọ́n rajà lọ́wọ́ mi nígbà tí mo wà ní Canada yìí. Ìwọ ikọ̀ náà ló sọ pé wọ́n fún mi 200,000. Ó sọ, mo gbọ́, mo ṣe bí n pé mi ò gbọ́. Ó ní wọ́n fún mi 200,000. Ó ní wọ́n fún mi, ó ní mo misuse ẹ̀ ní because you want people to run away from me, don't want me to have money. Orí ẹ̀ ti dàrú, olóṣì, olórí burúkú. Torí ọmọ Yíbò tó ń gbé lémi tí mo mọ̀ pé ó rò pé mo mọ̀ pé mo close fáwọn celebrity rẹ̀ ni. Gbogbo wọn ló ń lọ sínú lémi náà lọ fi lémi ṣe fíìmù. My house, wọ́n máa fi yàn mi lójú. Ẹ kúrò ní lémi o. Ó kù 5 months fún ẹni tó wà ń bẹ̀ láti kúrò bẹ́ẹ̀, kúrò ń bẹ̀ ń sìn o. Wá ilé next month. Mi ò fẹ́ fún ẹ lé ń jọ́sí mọ́. Gbogbo èèyàn ń sọ pé ọmọ Yíbò ò dá, ọmọ Yíbò ò dá. A máa máa support yín. Mi ò support orí burúkú kankan mọ́. Olórí burúkú, eléyín jíjẹrà, gbogbo ayé ẹ̀ ló jẹrà, eyín jẹrà, apá jẹrà, ìdí jẹrà, ìbò jẹrà, gbogbo gbogbo fallopian tube ló jáde síta. Oní bipolar gbogbo, I mean, oní, I mean, kí lorúkọ kìíní? Gbogbo ìdí ẹ̀ ló ṣe máa yàmá yàmá yàmá. Tó bá dìde báyìí, tó bá wọ ṣòkòtò báyìí, tó kọ̀ ní sí kámẹ́rà báyìí, ṣé èèyàn máa tiẹ̀ ṣèdí dáadáa ńgbà mí? Ìdí àti ẹ̀rán ó dẹ̀ fẹ́ pẹlẹbẹ tí ẹ máa rí gbágun gbàgún báyìí wàá máa rí ni. A máa ṣe, á ní pọ́tò, ìdí ẹ̀ máa ní pọ́tò báyìí nínú ṣòkòtò báyìí, ìdí ẹ̀ máa ní pọ́tò ní. Ọjọ́ kan mo fẹ́ mo rìn bí ìwọ, ọjọ́ kan mo imitate ẹ, ò mọ̀ ni mo imitate ẹ ní ọjọ́ kan. Olórí burúkú, olófo, olóṣì, gbogbo yín ló jẹrà, ayé jẹrà. Ọmọ ẹ rìn lọ, ó lè ní ẹ. Ṣé ìwọ gbọ́ kàn sọ̀kọ̀ burúkú nípa tèmi ni ní Canada bíbá? Ìwọ rí pọ́mọ mi jalè ní, ọmọ mi á lè jalè wọ ni. Kàkà kílẹ̀ ìpìlẹ̀ máa ṣá ni. Ọmọ tiẹ̀ ó jalè títí títí tí ní Dublin. Wọ́n ní láti sọ, the Irish government has to tell you to leave, to send the baby out of, to send your boy, your son, your first son out of Dublin, or else you be deported. And then you prefer the boy to go. You took him to Nigeria, you left him there. He run mental and he died. You don't know where the boy was buried. Òkú àtàyè àrí òkú ẹ̀, gbogbo píṣọ ẹ̀ pátápátá. Àwọn tó ń gbèjà yẹn náà ń gbà mí náà máa bá wa sọ̀tì ẹ̀ náà ń gbé jáde wípé ọmọ Esabod rèé kó tó kú. Òkú ẹ̀ wọn rí lẹ́kan, àtàyè ẹ̀ wọn rí. Olórí burúkú, ó lọ Nàìjíríà, wá sí ìgbé lọ Nàìjíríà gbà yẹn, ó lọ jí ọmọ gbé, ó lọ jí ọmọ gbé ní Radisson Blu. Ọmọ ní ọmọ tá à ń sọrí, ọmọ aláṣàbí rèé o, tí ọ̀sẹ̀ pọ̀ sọnù o, ọmọ òun òkú òyìn náà lé òun òkú o, òun ò sọnù o, òun òkú o. Olórí burúkú, olófo. Irú ìwọ tí wàá jẹ́ pé wèrè ní ẹ̀ta àtàwọn tó bẹ́ẹ̀ tí màá pé wọ́n sinmi papọ̀, ṣó yẹ kí ìwọ máa jáde kó máa sọ̀rọ̀? Èmi lórí pé o lè bully mi. Happy New Year, mommy, to you and your daughter. Thank you. Thank you. Máa bú, máa bú Dangote, kò ní Dangote àwọn tó ń speak fún gbogbo wọn máa ṣòfò ni. Níjọ́ yẹn náà, bó ṣe ti pé mo ti gbé àlà mọ́mì mi Olúrẹ̀mí sókè, ìyá wa nìyẹn, ìyá rere tó ti pé mo ti gbé sókè báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí sọ ẹ wọ́n sọ pé Olúrẹ̀mí Tinubu, màmá mọ́mì mi, ẹ má bínú o, ẹ̀hún ni ò jẹ́ kó a máa pè wọ́n ṣàkàṣàkà bíi pé wọ́n jẹ́ gbẹ́ ẹ̀. Wọ́n ń ṣe gbẹ́ ẹ̀, wọ́n kàwé jù ẹ lọ, wọ́n fún àìjẹ́ lọ, wọ́n léyàn jù ẹ lọ, wọ́n ń jẹ́ wọ́n ṣoríire láyé jù ẹ lọ, ayé wọn sẹ́tù ju tiẹ̀ lọ. Èèyàn ni wọ́n, ìwọ ẹranko. Abájọ wọn lé àwọn alábùkù, àwọn èèyàn burúkú ló máa ń tàbùkù báwọn èèyàn rẹ o. Àbùkù èèyàn ní ìdọ̀tí gbà ní ẹ. O tún ti mú èmi tí ìbá jẹ́ pé ìwọ jẹ́ alábùkù èèyàn tó bá bú mi, máa sọ pé òkè jẹ́ ká kàn fiẹ́lẹ̀ pé wèrè ní ọdún lọ sókè, ká fiẹ́lẹ̀ àfiẹ́ sílẹ̀ náà ò ní gbọ́. Wàá tún wá mú o tún bẹ̀rẹ̀ pẹ̀lú Dangote. O wá ń fi Dangote wé Naomi simply because o ò fẹ́ kí Naomi bọ́, o ò dẹ̀ fẹ́ kó Yomi Hamzat bọ́, torí pé èrò Oríyọmí Hamzat ń sìn wọ́n á ti wà lọ́dọ̀ ẹ̀. Oríyọmí Hamzat náà is like a threat to you. Tó bá ń ṣe chat lọ́wọ́, àwọn bíi 10,000 náà ló máa ń wo at the same time. Ìwọ ò ní lẹ́yìn kọ̀ọ̀kan náà wẹ̀ bíi 30 people. Gbà kan ló pè mí lólógo 30, òun 30 yẹn náà ló ń wò ẹ̀. Máa ń wo page nígbà míì, tó bá sọ pé lógo 30, máa lọ wo page yẹn náà, àwọn á rí pé 30 people náà ló máa wò. Àwọn mélòó ló comment sí? Èèyàn méjì péré ló máa comment sí. Ìgbà tí ó dẹ̀ ti lé Oríyọmí Hamzat lọ sẹ́wọ̀n sìn, ṣé bó dẹ̀ ti gba gbogbo èrò ẹ̀ ló wá ń dẹnu balabalabalabala. Wàá wá lọ sórí YouTube. Ó rí pé mi ò lọ sórí YouTube nsìn. Orí YouTube ló yẹ kí n ṣiṣẹ́ àti wọn fún mi coins kó lè mọ̀ pé owó yẹn, owó dáàbọ̀ kò téèyàn. Lórí burúkú, olòṣì, arẹbí pa ebi, ebi, ebi ti pa wèrè kú. Tó o bá ṣọmọ ọ̀dọ̀ fún gbogbo wọn, tá a bá kú gbẹ́jọ́ terrorist wọn ìwọ̀n yẹn wá síbí, ká sọ pé lórí burúkú làwọn eléyìí o, wọ́n ṣèkà fún wa. Ṣé o máa ró jẹjẹ a boost ògo ẹ, a tú ìṣẹ́ ọ̀, a jẹ́ káyé ẹ̀ sunwọ̀n. Ó wà lórí social media náà, ta ló ṣòro owó jẹun ni? Júùkù ló ń lò náà, júùkù náà kẹ̀dẹ̀rẹ̀ ló ń ta júùkù tuntun. Júùkù kò wọ 20,000. Mọ́tò tó ń wò yẹn gbà yẹn, júùkù ni. Èmi kó tó bá tẹ̀lé pé mọ́tò kékeré ni èmi lò ń sìn tó yẹ Benz ní LA.
LA ni mò ń lò, àmì B class, I mean B class LA kìíní kan 250 yẹn. It is bigger than Juke. Ó ra Juke mẹ́rin, Nissan ní Juke náà. Gbogbo àwọn èèyàn pátápátá, a máa kó gba àwọn wèrè, ọmọ wèrè wọn yẹn jọ, a máa fi wọ́n pú. Ṣáwọn ló sọ pé káyé wọn bàjẹ́ ni? Àbáwọn ló sọ pé kó má lo ayé wọn dáadáa? Àbáwọn ló sọ pé kíyàwó má train wọn? Àwọn ọmọ tí ìyá ò train tán fi ìyá wọn ṣògùn owó wọ̀nyí, àwọn olòṣì. Ìwọ náà group àwọn tó fọmọ ṣòwò, aláyé bàjẹ́. Àwọn ta lẹgbẹ́, àwọn ta ni sàwáwù yín? Àbí dandan ni Dangote lòun ò, àwọn ọmọ ẹ̀ lòun ò fẹ́ àwọn aṣẹ́wó. Àwọn ọmọ ẹ̀ mẹ́pà, àwọn ọmọ Dangote, àwọn ló ń control lẹ́yìn Ọlọ́run, àwọn ló ń control. Wọ́n ní wọn ò fàṣẹ́wó. Wọ́n bá wọn ṣe tó máa ta gbogbo nǹkan dalé wọn rú. Aṣẹ́wó ní ìnàtẹ́ máa ń lọ, wọ́n bá ti gbélé, wọ́n dalé wọn rú, dalé wọn rú, dalé wọn rú. Olòṣì aláìní tìjú, àwọn lọ́ọ̀yà wèrè.
Ní ẹsẹ̀ lẹ́wọ̀n ni J-board ní pẹ̀lú.
O lè ṣọpẹ́ o tó bá pè mí lẹ́lẹ́wọ̀n, you can go on the Google and search it. Maybe you can, maybe it has to be there. If I'm a ex-convict, you should check on Google. My name cannot be blacklisted. I cannot, I'm not. Are you getting me? So if anybody téèyàn bá lọ sí, mi ò dẹ̀ pààyàn rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n pààyàn. Ṣó ń gbọ́? So tó bá rò pé bóyá wọ́n fẹ́ rò pé ẹ gbogbo àwọn tó bá ti wá fún Naomi, àwọn kan máa ní kán wá fún wọn, èmi kan máa tẹ̀ sójú, máa tẹ̀ sójú Naomi gan ni. A dẹ̀ máa bá yín wá òfin kankan ni pé ókè o, ní gbogbo ní tẹ́ bá ti ṣe fún yàn náà máa ṣe fún yín padà ni. So and again, kan ò fẹ́ kí Naomi kan jáde kó sì lọ lórí burúkú. Gbogbo àwọn tó bá wá sábẹ́ wọ́n ṣẹ̀wọ̀n ni. Ìgbà tó speak fún èyí tó ń wọṣọ fún jọ yẹn, kí lorúkọ ẹ̀? Ìkan tó máa ń fúrọ̀dù náà nìyẹn náà ṣe bọ̀tá ti dáríjì. Ìgbà tó speak fún jọ́sí, kí ló ṣe? Ó lọ ẹ̀wọ̀n náà ni. Wọn ò jẹ́ kẹ́wọ̀n yẹn pé ó lọ 2 years péré. Ó pariwo pariwo ń bí, ó lọ sẹ́wọ̀n still yet.